تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله من ذلك. Adúpẹ́ fún Ọlọ́run ọba Allah, atọ́rọ kí a ti gẹ̀ fún ànábì Muhammad àtàwọn ará ilé àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ojú ọ̀nà títí di ọjọ́ ìkẹyìn. Eléyìí náà ni ìtẹ̀síwájú pẹ̀lú èyí tí a ń bá bọ̀ lánàá, èyí tí àkọlé rẹ̀ ń jẹ́ al-maisir fil Islam, ìyẹn ni tẹ́tẹ́ títa nínú Islam. Eléyìí nínú àwọn ilé tí a ti ṣàlàyé fún wa tó ti gbáwájú, a ṣàlàyé nǹkan tí Allah subhanahu wa ta'ala tí ó ń fẹ́ lọ́wọ́ oníkálùkù wa àbí lọ́dọ̀ oníkálùkù wa pẹ̀lú nǹkan tó pèsè fún wa. Nínú nǹkan tí Ọlọ́run ọba tí ó yọ̀ǹda fún oníkálùkù, inú rẹ̀ ni owó wà. Nínú nǹkan tí ṣẹ̀ríà dẹ̀ wà láti dáàbòbò owó wa, dúkìá wa, ẹ̀mí wa, làákàyè wa, ẹ̀sìn wa, àwọn eléyìí ni à ń pè ní ad-daruriyatul khams, àwọn nǹkan gbòógì márùn tí ẹ̀sìn wa àbí ṣẹ̀ríà wa láti dáàbòbò. Nínú márùn yìí, òun náà ni dúkìá, alìmáàlù wà. Ẹ̀wá rí alìmáàlù wà ní ẹnìkan ò ní máa kán lówó ẹnìkan lọ́nà àìtọ́, àyàfi kó ṣe pé ṣẹ̀ríà máa bá wí. Torí ẹni Allah sọ wípé wala ta'kulu amwalakum bainakum bil batil illa an takuna tijaratan an taradin minkum. Ẹ gbọ́dọ̀ jẹ́wọ́ owó olówó, ẹ gbọ́dọ̀ jẹ́wọ́ ara yín lọ́nà àìtọ́, àyàfi pẹ̀lú òwò ní ṣíṣe an taradin minkum, tí ẹnì kọ̀ọ̀kan ní yọ́nú sí. Ìwọ fún lágbájá lówó ẹ̀, ó dẹ̀ tẹ́wọ́ ó gbà látara pé ó ra nǹkan lọ́wọ́ ẹ̀, àbí wọ́n náà ta nǹkan fún, àbí wọ́n ló ti ẹ̀dá ṣe ẹ̀ lówó, ilé an taradin minkum, ìyàn yọ́nú sí nìyẹn. Ṣùgbọ́n èyí tí ìyàn ò bá yọ́nú sí, ẹnìkan ò gbọ́dọ̀ gba owó olówó lọ́nà tí ó tọ́. Ìwà gba owó olówó lọ́nà tí ó tọ́, irú ẹ̀ ni kí ìyàn gba owó olówó lọ́nà 419. Irú ẹ̀ ni kí ìyàn gba owó olówó lọ́nà pé ó ta tẹ́tẹ́, ó ṣe gámbù. Tí irú eléyìí bá wá ṣẹlẹ̀, ẹni tí ó ṣẹlẹ̀ sí àbí ẹni tó ṣe oríire látara rẹ̀ tó ń máa kàkún pé òun ṣe oríire, irú ẹni kò sí nǹkan tó ṣe ju wípé ó ti gba owó ọmọ làkejì rẹ̀ lọ́nà tí ó tọ́ ni, lọ́nà tí ẹni yẹn gan náà tí ò finú fẹ́dọ̀ yọ̀ǹda owó yẹn fún. Òní Allah subhanahu wa ta'ala fi ṣàlàyé ilé. Bákan náà, a sọ nǹkan tí Ọlọ́run ọba sọ nípa tẹ́tẹ́ níbi àwọn àyàtul Qur'aniyya tọ́lọ́run ọba ti ṣe ní èèwọ̀. Àrẹ̀ tó ṣàlàyé fún wa ahadith Nabi sallallahu alaihi wasallam. Bákan náà, a ti ṣàlàyé fún wa lọ́nà tí tẹ́tẹ́ títa tí ó pín sí. So níbi eré òun náà ni a wá máa tẹ̀síwájú lénìí. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé fún wa nínú àwọn olùmọ̀ àbí nínú àwọn sàhábà Ànábì, wọ́n máa ṣàlàyé pé al-maisir wal-qimar, ìpé nǹkan tí a ń pè ní tẹ́tẹ́ àbí tá ń pè ní al-maisir, òun náà ni a ń pè ní al-qimar. Wọ́n ní kullu maisirin qimar, gbogbo nǹkan tá ń pè ní maisir, òun náà ni a ń pè ní qimar, wa kullu qimar maisir. So ìyàtọ̀ tó wà láàrin méjèèjì, gẹ́gẹ́ àwọn míì ṣe máa ń ṣe àlàyé, wọ́n ní ìpínlẹ̀ al-maisir ó ní nǹkan tí ìyàn kó sí Tó ń la sí wípé ìyẹn ń ṣeré lọ, ìyẹn ń ṣàwàdà tí ó ń gbé èèyàn gúnrí kúrò níbi ìrántí tọlọ́run, pé lẹ́yìn ní maisir ní ìpìlẹ̀. Ṣùgbọ́n ní alkimaru ní ìpìlẹ̀ títí ẹ̀, òun ni kí ìyẹn máa ta tẹ́tẹ́ láàárín ààrẹ ni, pé torí ẹni Ànábì sallallahu alaihi wasallam fi sọ fún àwọn nínú hadith tí ó gbajúmọ̀ wípé man qala li sahibihi ta'al uqamiruka falyatasaddaq. Ẹni tó bá ń sọ fún ọmọ làkejì pé wá jẹ́ ká ta tẹ́tẹ́, wọ́n lo kìmáàrù níbẹ̀ wípé ká ta tẹ́tẹ́, pé irú ẹni yẹn falyatasaddaq, pẹ̀lú nǹkan tó ṣe yẹn ó ti dẹ́ṣẹ̀ bẹ́yẹn, ó yá tètè ṣe sọ́dákọ̀. Ẹ̀rí nínú pé ó kàn fi ẹnu sọ lásán pé jẹ́ ata tẹ́tẹ́ nìyẹn, kó tó wá kan wípé ó ta tẹ́tẹ́ yẹn náà fúnra rẹ̀. So ìmáàrù ni wọ́n lò níbẹ̀ yẹn. Ṣùgbọ́n yàtọ̀ sí yẹn, Allah subhanahu wa ta'ala ó kó tán nínú àyà al-Qur'an wípé innamal khamru wal maisir wal ansabu wal azlam rijsun min amali Shaitan fajtanibuhu. Ìpé gbogbo àwọn ilé tí a kàkalẹ̀ yìí, ọtí mímu ni, tẹ́tẹ́ ní títa ni, ìmá lọ bọ Ògún ni, àbí kí ìyẹn máa wo àkọsẹ̀dáyé ni, pé gbogbo àwọn ilé iṣẹ́ èṣù ní, fajtanibuhu. So ẹlòmí ò wá ní ìtìnáàbù ni Ọlọ́run sọ pé ká jìnà sí ni, kò sọ pé ká mọ́ta, pé tó ń bá kú ti jìnà sí, bóyá ó ní àwọn kan tí wọ́n mọ̀ bóun ta, pé eléyìí kò sọ pé òun gangan wà níbẹ̀. Ṣùgbọ́n Allah Ta'ala ó tún sọ áyà mí kalẹ̀ tó jẹ́ kí a mọ̀ wípé eléyìí haramu ni, wípé ká tiẹ̀ mọ́ súnmọ́ rárá ni. Ẹ̀wá rí nínú nǹkan tí Allah sọ fún wa, ó ní eléyìí yuqi'u bainakum al-adawata wal-baghdha, a máa fi ìmúra ẹni lọ́ta, a máa fi sáàrin yín. Bákan náà ni ìkọ̀yìn síra yín tẹ́ máa kórìíra ara yín, pé nínú nǹkan tí ọtí mímu tí mú wá nìyẹn, nínú nǹkan tí tẹ́tẹ́ títa tí mú wá nìyẹn, ìmọ̀ abọ́nábọ̀ pẹ́ nǹkan tó mú wá nìyẹn, àti gbogbo àwọn nǹkan míì nínú nǹkan aburú ṣe pé Allah Ta'ala ó máa ń torí rẹ̀ gúnrí wa àbí ṣẹ́rí wa kúrò níbi nǹkan tí ó dá. Ṣe pé ìgbà míì ní àwa gan a lè má mọ nǹkan tó wà níbẹ̀ nínú oore tí Ọlọ́run bá fi pamọ́ nípa pé ká jìnà sí nǹkan tí ó dá. Ṣùgbọ́n Allah Ta'ala nínú bòmí a ṣàlàyé fún wa pé nǹkan báyìí a máa bí nǹkan báyìí, a máa bí nǹkan báyìí, a máa bí nǹkan báyìí. Allah tún wá ní fahal antum muntahun, ṣé pẹ̀lú gbogbo àwọn nǹkan tá ní ó máa mọ́ bí láìdáì, ṣe máa jáwọ́ bẹ́ẹ̀ ní jáwọ́ bí? So ilé òun nǹkan tí Allah sọ nínú àyà yẹn. Bákan náà, a rí àwọn ahadith Ànábì tí Ànábì náà ti kọ̀ fún wa níbi gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú tẹ́tẹ́ ní títa. Hátà Ànábì ní man la'iba binardashir faka'annama sabagha yadahu fi lahmil khinzir wa dami. Ipé ẹnikẹ́ni tó bá fi eré ọmọ ayò yẹn lúdò, ó fi ń ṣe, àbí Dáìsì ni ó fi ń ṣeré, ipé irú ẹni yẹn faka'annama sabagha yadahu fi lahmil khinzir wa dami. Ó dà gẹ́gẹ́ bí ẹni tó ti ọwọ́ rẹ̀ bọ́nú ẹran ẹlẹ́dẹ̀ àbí ẹ̀jẹ̀ rẹ̀. Torí ẹ wò bí ẹlẹ́dẹ̀ ṣe burú tó ní nǹkan tí Ọlọ́run bá ṣe léèwọ̀ lé wa lórí ni, wípé a gbọ́dọ̀ súnmọ́ níbi wípé àti ẹ̀wà la jẹ́. Wọ́n wá ní ẹni tó bá wá ń fi eré kíní lúdò ṣeré, pérú ẹni ó dàbí ẹni tó tọwọ́ bọnú ẹran ẹlẹ́dẹ̀ àbí ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀. So eléyìí wà nínú etí Ànábì fi kọ̀ fún wa. So gbogbo àwọn eléyìí ó wà lágbègbè èyí tí a bára wa sọ ní àná. Èyí tí a wá fi tẹ̀síwájú lẹ́ni, òun náà ni àkọ́kọ́ awo nǹkan tí ṣe àwọn àdọ́rọ̀ yẹn náà ni ewu tó wà níbi kí èèyàn máa ta tẹ́tẹ́, àwọn ìnira tí mú wá ní tilé ayé ni àti tí kó báyàn ní àwùjọ nílé ayé, àti nǹkan tí ó fi kó báyàn lọ́jọ́ gbìndẹ̀ alkiyama. Ká tó wá máa tẹ̀síwájú lórí ìyẹn, nínú àwọn nǹkan tó fara pẹ́ almaisir, inú rẹ̀ òun ni nǹkan tí a mọ̀ sí alqur'a wà. Kí ni a ń pè ní alqur'a? Qur'a òun ni kí èèyàn ta nǹkan ní kókó, ká wá wò pé Lágbájá àti lágbájá, ó yá, ẹ wá mú kan bẹ́ẹ̀. Èyí tí yẹn bá wá mú yóò ní à eléyìí nǹkan báyìí ni mo bá níbẹ̀ o, ó ṣe lọ́kì nìyẹn. Àbí kí a ní lágbájá àti tàmẹ̀dù wọn owó kan pa wọ́n pọ̀, bóyá gẹ́gẹ́ bí ẹnìkan ṣe bèèrè lánàá, wọ́n ń ṣe àjọ láàárín ara wọn ni. Ìwá ṣe àjọ láàárín ara wọn yẹn, ó wá dípẹ́ nìkan fẹ́ kó eléyìí ní èmi ni mo fẹ́ gbà, tọ̀hún náà ni mo fẹ́ gbà. Àwọn ni ó ya ẹ̀yin méjèèjì, àwọn ata nǹkan ní kókó, àwọn ni ó ya kẹ́nìkan mú, eléyìí wá mú, ó wá rí pé òun ni kìíní ẹ̀tọ́ sí ní pé kó ń kó. So eléyìí kìí ṣe tẹ́tẹ́ là ń pè eléyìí, à ń pè eléyìí ní al-Qur'a. So irú Qur'a yìí, Ànábì sallallahu alaihi wasallam náà a máa ṣe nígbàkigbà tó bá fẹ́ jáde pẹ̀lú àwọn ìyàwó rẹ̀. Ọwá wo nu wọn pé ta ni òun fẹ́ mú jáde nu wọn, a wá kọ kíní adẹ́ jùlẹ̀, wọ́n dẹ̀ máa mú. So tó bá ti mú kan bẹ́ẹ̀, eléyìí tọ́ka sí pé ẹni tó mú èyí tó kọ síbẹ̀ pé òun ló fẹ́ jáde, ẹni yẹn òun náà ni yóò tẹ̀lé Ànábì jáde. So kúrò yìí ó wá yàtọ̀ ní èyí tí ó jìnà gidi gan sí nǹkan tí a ń pè ní yànàsíb. Nǹkan tá ń pè ní yànàsíb, irú rẹ̀ òun ni èyí tí àwọn èèyàn máa ń ṣe ní tó jẹ́ pé wọ́n ju kíní sínú akoto, àwọn èèyàn púpọ̀ wọn wọ́n dáwó, wọ́n máa ti ní owó tí wọ́n fi kópa nínú akoto yẹn, wọ́n wá ju kíní yẹn, wọ́n da pépà sínú rẹ̀, wọ́n wá ní wọ́n ti yí akoto yẹn, ẹni tó bá ti ṣoríire yóò wá mú. So àwọn míì wá máa fi eléyìí wé wípé yànà síìbù nìyẹn. Eléyìí yànà síìbù lélẹ́yìí, òun là ń pè ní lọ́tírì. Èyí tó bá dẹ̀ ti ní ṣe pẹ̀lú lọ́tírì, ìyẹn máa ń mú tẹ́tẹ́ wá. Lọ́nà tí máa fi mú tẹ́tẹ́ wá, òun nìkan ní àwọn èèyàn púpọ̀ wọ́n ti dáwó síbi nǹkan. Lẹ́yìn tí wọ́n wá dáwó sí wọn wá ní àwọn kó gbogbo ẹ̀jọ nípa àwọn èèyàn wa máa mú. Ẹni tó bá fún wa ní wọ́n ti ju kíní síbẹ̀, eléyìí lọ mú, ó mú títí ẹ pé òun jẹ 100,000, eléyìí náà mú òun jẹ 50,000. So ìyàtọ̀ tí ń bẹ láàárín méjèèjì síra wọn òun ni pé alákọ̀ọ́kọ́, kò sí pé àwọn èèyàn ni wọ́n dáwó ara wọn jọ tó ṣe pé tẹ́nìkan bá ti wá mú ẹnìkan wá ṣòfò, kò sí níbi ìyẹn. Ṣùgbọ́n bí ẹlẹ́ẹ̀kejì, ó ti ń tọ́ka sí pé tẹ́nìkan bá ti mú yẹn, àbáwọn mẹ́ta ni wọ́n mú ni, tí wọ́n bá ti ṣorí ire, àwọn yòókù wọ́n ti ṣòfò nìyẹn. Eléyìí ni nǹkan tí a ń pè ní àínú àlùmẹ́sìrì fúnra rẹ̀ yẹn ni pé ẹnìkan ó ṣòfò, ẹnìkan dẹ̀ máa ṣe kí ni alóhun ṣoríire. Ṣùgbọ́n ìṣoríire yẹn, ilé ayé ń bí ni, ó jẹ́ ẹlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run Ọba lọ́jọ́ pèlè alkiyama, àti tó bá túbá sọ́dọ̀ Allah Ta'ala. So eléyìí ni à ń pè ní yànàsíb. So nínú èyí tó wá fara pẹ́ yànàsíb, òun ni èyí tí a máa ń sọ pé wọ́n ṣe visa lottery. So tó bá ní wọ́n ṣe visa lottery, tó bá ṣe wípé ọ̀nà tí wọ́n fi ń gbà ṣe, wọ́n ń gbowó lọ́wọ́ àwọn èèyàn pé wàá fi 20,000 lẹ́yìn ilé náà fi 20,000 lẹ́yìn tí gbogbo wọn á kó jọ, wọn ni àyí tó bá ṣoríire òun ni ẹnìkan tó bá mú, pé ẹni tó bá mú ẹyọ kan bẹ́ẹ̀, wọ́n ní ìwọ ló ṣe lọ́kì, ìwọ ni visa yẹn mú, àwọn yòókù máa ṣòfò. Eléyìí kò bójúmu. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe ti visa lottery pé wọ́n kàn máa gba fọ́ọ̀mù wá fill, lẹ́yìn tó fill tán, wọ́n wá mú ẹ pé lágbájá o, ìwọ ló ṣoríire tí wàá lọ sí ìlú báyìí, kò sí láìfi níbi eléyìí. Ṣùgbọ́n àìwá sí láìfi níbẹ̀, ìyẹn náà gbọ́dọ̀ ṣọ́ra níbi ìlú tó ń lọ. Àwọn ìlú tó máa ń sábà ṣe visa lottery jù, ìlú ẹ̀ náà ni àwọn Amẹ́ríkà àti Canada àti àwọn ìlú àwọn òyìnbó bẹ́ẹ̀ náà. A ti ṣàlàyé fúnra wa pé ìyẹn lè gbéra kó ṣe ìrìn àjò láti ibì kan lọ sí ibi ibòmíì. Ṣùgbọ́n tí yẹn ó bá gbéra láti ṣe ìrìn àjò lọ síbì kan lọ síbòmíì, ibi tó gbọ́dọ̀ ṣe ìrìn àjò lọ, ó gbọ́dọ̀ jẹ́ ibi tí yóò ṣe láǹfààní pẹ̀lú ẹ̀sìn rẹ̀. Torí lára nǹkan tí ṣẹ̀ríà wá láti dáàbòbò, òun náà ni hifdhuddin. Torí ẹ̀ tí ìyẹn bá máa gbé tó bá máa ṣe gbé ìrìn àjò ìjìrá, Ànábì ní la tanqati'ul hijra hatta taquma as-sa'a. Ìjìrá ṣíṣe, ìṣe ìrìn àjò níbi tí ilẹ̀ ti fún mọ́yàn lọ síbòmíì, kò ní gé láíláí o títí di ọjọ́ gbéǹde alkiyama. Àìwá ní gé rẹ̀, tí yóò bá ṣe ìrìn àjò, yóò gbéra láti ibi tí ẹ̀sìn ti rọ̀ lọ́rùn lọ síbi tí ẹ̀sìn ó ti rọ̀ lọ́rùn ni.
Gbọ́dọ̀ wá gbéra láti fi tẹ́sì tí ọ̀rọ̀ lọ́rùn kọ́ á ní à visa lọ́tìrí wà l'Amẹ́ríkà, kó lè gba Amẹ́ríkà lọ. Wájá Amẹ́ríkà tó gbà lọ yìí, kò rí jáàbùlò, kò rẹ́sì ṣe ìwòkú olórin, irú ẹni yìí òun ló kó bá ẹ̀sìn ààrẹ. Àwọn àfáà máa ń sọ fún wa pé kí ẹ má ṣe ìrìnàjò lọ sí irú àyè báyìí. Bákan náà ni tí ẹ bá wà ní irú àyè bẹ́yẹn, èèyàn gbọ́dọ̀ wá ní àpótí dé bí iná, ó dìgbà tí mo bá tó ṣoríire kí n tó kúrò níbẹ̀. Kódà kó má tí lówó, tó bá ti rí pé ìfúnpinpin tí ń mú ẹ̀sìn ẹ níbẹ̀, kó tètè kúrò níbẹ̀ ni. Dẹ̀wọ́n á tún ní tí yẹn bá tún máa ṣe ìrìn àjò lọ sí irú àyè yẹn, ó gbọ́dọ̀ jẹ́ wípé ẹni tó ń lọ yẹn ó ti ní àwọn nǹkan tó ti fi dira dáadáa nínú àgbọ́yé ẹ̀sìn. Ẹni tó ní àgbọ́yé ẹ̀sìn òun ni yóò ṣe ìrìn àjò lọ sí ibi àyè yẹn, tó ẹkùn náà ṣe tán láti tún máa ṣe ìgbìyànjú láti máa pèpè sí tọlọ́run ọba ní àyè náà. Ṣùgbọ́n ẹni tí ò ní àgbọ́yé ẹ̀sìn, kó náà tún wá lọ sí agbègbè tó ṣe pé kò tiẹ̀ sí àgbọ́yé ẹ̀sìn rárá, òun gan fún rẹ̀ yóò fẹ́ di ọ̀gá láàrin wọn. So pé irú ẹni yìí ó má wulẹ̀ ṣe ìrìn àjò yìí. So kò wá ní wo pé a ṣe bí lọ́tìrì eléyìí tí wọ́n sọ, wọ́n ní kìí ṣe maisir, kìí ṣe tẹ́tẹ́ títa, kìí dẹ̀ kìí ṣe haram, pé látara rẹ̀ pé òun lè tàànà àbí òun lè torí òun lè tàtàrà rẹ̀ lọ. A ní kìíní yóò kìí ṣe haram, ṣùgbọ́n ìrìn àjò ẹ fúnra rẹ̀ ó jẹ́ nǹkan tó wà mọ̀kúrò lórí rẹ̀ nítorí aburú tó lè báyàn lórí agbègbè yẹn. Then ní èyí tí ó tún wà lágbègbè almaisir tí yẹn tún ní láti sọ, òun náà ni asibak. Asibak nínú rẹ̀ òun ni à ń pè ní almusabakọ̀. So almusabakọ̀ àbí asibak, ọ̀nà méjì ní gbà wá. Ọ̀nà kan òun ni kí ìyàn máa fi ṣe ìfigagbága lórí nǹkan tó wà mahmuda, nǹkan tí Ọlọ́run bá fẹ́ràn tó dá tọ́lọ́run bá yọ́nú sí. So irú eléyìí ìyàn wá lè ṣe ìfigagbága lórí ẹ̀ lọ́nà tí ìyàn ní fi kọtọ Ọlọ́run ọba. So tó bá ṣe igbá ọ̀nà tí wọ́n fẹ́ fi kọtọ Ọlọ́run ọba ni wọ́n fẹ́ fi ṣe ìfigagbága, a ní ilé náà haramu ló jẹ́. Kí ni nǹkan tí ìyàn lè fi ṣe ìfigagbága nínú nǹkan tọ́lọ́run bá fẹ́ràn? Inú rẹ̀ òní kí yẹn máa ha al-Qur'an, ká máa ka al-Qur'an àti gbogbo àwọn iṣẹ́ olóore míì. So nínú àwọn ilé, ẹni tó bá wá gbé nǹkan lẹ̀ tó jẹ́ jáìzà pé ẹ̀bùn ní o, a fẹ́ kí àwọn ọmọ kí wọ́n ka al-Qur'an, ẹni tó bá mọ̀ ká dáadáa òun ló máa jẹ ẹ̀bùn báyìí. Ìrọ̀lẹ́ Ìsìláàmù yọ́nú sí, kò dẹ̀ sí láìfi níbẹ̀. Ṣùgbọ́n lọ́nà tí láìfi wá lè fi wọ́bẹ̀, òun nìkan wá gbé kalẹ̀ ní ìgbékalẹ̀ tẹ́tẹ́ wípé àwọn tí wọ́n máa kópa nínú kíní yìí o, oníkálùkù yóò mú owó kan wá, wípé ilé á fi 5,000 lẹ̀, ilé á fi 5,000 lẹ̀, tọ̀hún náà fi 5,000 lẹ̀. Tí gbogbo wọn bá wá dá àjọ tán bá wá ṣe ìfigagbága yẹn, ẹni tó bá wá ṣoríire òun ló máa gba gbogbo owó yẹn, àwọn yòókù máa ká ọmọ rí. So ilé kò tọ́, torí wípé almaisiru ti wọnú ẹ̀. Ṣùgbọ́n tó bá wá jẹ́ pé nǹkan tí wọ́n gbé kalẹ̀ ní ìfigagbága yẹn, wọ́n kàn ní òkè fọ́ọ̀mù ni wọ́n máa tọwọ́ bọ̀. Fọ́ọ̀mù tí wọ́n máa tọwọ́ bọ̀ yìí, nínú nǹkan tí wọ́n kàn máa ṣe ń bẹ̀ wípé wọ́n mọ̀ táìpù ẹ̀ ní, wọ́n photocopy ẹ̀ ní, wípé 10 naira ní àbí 20 naira ní owó fọ́ọ̀mù tí yẹn bá san, kò sí láìfi níbi eléyìí, torí pé eléyìí kìí ṣe tẹ́tẹ́ nìyẹn, ó kàn fi eléyìí ṣe pé owó fọ́ọ̀mù tó gbà tí wọ́n dẹ̀ ṣe photocopy rẹ̀, tó kò sí láìfi níbi. So níbi irú eléyìí ní nǹkan tó Ọlọ́run bá yọ́nú sí. Ṣùgbọ́n náà àwọn nǹkan tí Ọlọ́run bò wá yọ́nú sí táwọn èèyàn tún máa ń ṣe sibak, òun ni àwọn nǹkan tó jẹ́ nǹkan eré, àwọn láàbú láìbú wàláhù, ṣe pé àwọn nǹkan tí máa ń múyàn gbàgbé nípa Allah subhanahu wa ta'ala. Torí ẹ̀ Ọlọ́run máa ṣàlàyé fún wa pé innama hadhihi al-hayatu dunya láìbú wàláhù, wípé ilé ayé ìtẹ̀rí gan fúnra rẹ̀ nǹkan eré ni tó kún fún nǹkan ayọ̀ àti nǹkan tí máa ń múyàn gbàgbé nípa Ọlọ́run. So gbogbo nǹkan tí ẹ bá wá ń ṣe nínú eré, ìmọ̀ èyí tọ́lọ́run bá yọ́nú sí ni àbí eré tí Ọlọ́run ọba aláwò yọ́nú sí, ìyẹ̀ ògbọ́dọ̀ wá ti kì márùn bọ́. Nínú àwọn eré tí àwọn èèyàn máa ń ṣe tó ṣe pé ìpìlẹ̀ ẹ̀sìn òtakò, aṣọ àwọn àríyàdíyà, Àwọn náà ní inú àwọn eré ìdárayá. Nínú eré ìdárayá ó ní pé èèyàn gbá bọ́ọ̀lù. Nínú eré ìdárayá ó ní èèyàn sáré. Inú eré ìdárayá olófo kéńké. Lópin ìgbà tí ìyẹn bá ti ṣọ́ ààlà ṣẹ̀ríà níbi àwọn eléyìí. Nínú àwọn ààlà ṣẹ̀ríà tí ìyẹn ó sọ òní ẹni tó fẹ́ ṣe eré ìdárayá pé ó fẹ́ gbá bọ́ọ̀lù, kò gbọ́dọ̀ wọ aṣọ tí yóò wá sí ìhòhò rẹ̀ lẹ̀ lọ́kùnrin, kò gbọ́dọ̀ sí itan rẹ̀ lẹ̀ lóbìnrin, wọn gbọ́dọ̀ wọ aṣọ tí ó lẹ̀ mọ́ ara, tí ó sí àyà wọn lẹ̀, àbí tí ó lẹ̀ mọ́ wọn láyà, tí ó lẹ̀ mọ́ wọn ní ẹ̀yìn. So eléyìí yóò wà nínú, àbí tí wọ́n wá sí ọrùn wọn lẹ̀, ó wà nínú pé ìyapa Ọlọ́run bá ó ti wọ inú yẹn, ṣùgbọ́n ìpìlẹ̀ rẹ̀ kìí ṣe haramu. Bákan náà ni eré ìdárayá pé wọ́n sáré ni, wọ́n fò kéèké ni, kò sí láìfí níbẹ̀ lópin ìgbà tí wọ́n bá ti máa ṣọ́ ara wọn níbi kíni, níbi àwọn nǹkan tí yóò máa fi kọlu Allah subhanahu wa ta'ala. Àrínú ẹgbàwà hadith kan tí Ànábì sallallahu alaihi wasallam ó ń ṣàlàyé fún wa, ó ní kullu shay'in yal'u bihi rajul batil, gbogbo nǹkan tí ọmọ èèyàn fi máa ń ṣeré wípé nǹkan ànù ni, illa ramyatu bi qawsihi, àyàfi pẹ̀lú pé tó bá ṣe pé ó ń ta ọfà ní títa ni, wa ta'dibihi firashihi aw farsihi, àbí kó máa kọ́ ẹṣin rẹ̀ ní eré sísá, wa mula'abatihi ahlihi, àbí kí ó máa bá ìyàwó rẹ̀ ṣeré, ìmọ̀ pé wọ́n jọ ń ṣeré, wọ́n fi gagbága, wọ́n ń sáré ni. Ó ní eléyìí ò fa innahu minal haqqi, ìpé ilé lọ́nà tí ó tọ́ lélẹ̀, illa an yakuna ma yatadammanahu alhadith, àyàfi pẹ̀lú àwọn eléyìí tó bá ṣe pé hadith náà ó kó sínú. Ẹ̀dì kí ni Ànábì sallallahu alaihi wasallam ṣàlàyé ń bí? Ànábì ń jẹ́ kó yé wa wípé àwọn nǹkan mẹ́ta, wípé gbogbo nǹkan tí yẹn bá ń kó sí nínú eré, wípé àwọn nǹkan yìí nǹkan albatil ni, nǹkan anù ni, yẹni pé nǹkan tí ma kọ díyàn níbi ìmọ̀ rántí Allah Ta'ala. Ó wá ní àyàfi nǹkan mẹ́ta kan. Nǹkan mẹ́ta yìí Ànábì wá kà wọ́n, ó kà wọ́n ní ìka tó ṣe pé ó súnmọ́ àwọn nǹkan tí ìyẹn fi jagun láyé Ànábì. Inú rẹ̀ ò ní pé ìyẹn kọ́ bí wọ́n ṣe ń tapà. Tó ẹ tó bá wá ń ṣe irú eré yẹn, kò sí láìfi níbẹ̀. Àbí ìyẹn ń ṣe ẹṣin rẹ̀, ó ń kọ́ bí wọ́n ṣe ń sáré dáadáa, pé kò sí láìfi níbẹ̀. Ètò jẹ́ lẹ́ẹ̀kẹta, òun àti ìyàwó rẹ̀ náà bá ara wọn ṣeré. Ṣé àwa wo níbi hadith yìí pé pẹ̀lú nǹkan tí Ànábì ń sọ níbẹ̀, gbogbo eré pátá haramu ni? Ànábì ó sọ yẹn. Ṣùgbọ́n nǹkan tí Ànábì ń ṣe àlàyé fún wa orí pé gbogbo àwọn nǹkan tí bá kọ díyàn níbi ìrántí Ọlọ́run Ọba, nǹkan àlò ni tíyàn gbọ́dọ̀ jìnà sí. Ṣé àwọn eré tí Ànábì wá kà kalẹ̀ yìí, ǹjẹ́ wọn ò lè kọ díyàn níbi ìrántí Ọlọ́run Ọba? Wọ́n lè kọ díyàn. Aka hadith kan fún wa lánàá tí Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa wípé ẹṣin tí èèyàn máa ń ní pé mẹ́ta ni. Ọ̀tọ̀ ní ẹṣin títí èṣù, ọ̀tọ̀ ní ẹṣin tọlọ́run, ọ̀tọ̀ dẹ̀ ní ẹṣin tí èèyàn gbé kalẹ̀ tó ń jàǹfààní fúnra rẹ̀. Ó ní ẹṣin tí èṣù, òun náà ni ẹṣin tí àwọn èèyàn gbé kalẹ̀ tí wọ́n wá fi ń ṣe ìfigagbága, tí wọ́n fi ń sáré. Tá bá lọ sí ìlú àwọn òyìnbó lénìí, nínú nǹkan tí àwọn máa ń sábà tún fi ń ṣe gambling jù, tí wọ́n máa fi ń ṣe wípé èèyàn ń ta tẹ́tẹ́, òun náà ni ẹṣin wọn. Wọ́n á ní àwọn ẹṣin tó yẹ kí wọ́n máa ń bọ́ wọ́n dè wọ́n mọ́lẹ̀. So àwọn irú àwọn ẹṣin á ní ẹṣin èṣù ni. Ààrẹ nípa Ànábì dẹ̀ ṣàlàyé nu hadithi ìtẹ̀kan wípé gbogbo eré tí yẹn bá ń ṣe, wípé kò sí ààbò níbẹ̀, pàápàá jùlọ tó bá jẹ́ eré mẹ́ta yẹn, nínú ẹ̀ eré tẹ̀sìn wà ńbẹ̀. So nǹkan tí Ànábì kà kalẹ̀ yẹn, ó mìíràn wípé àwọn èèyàn tó lè ṣe ìtàmọ̀ sí alkimaru níbẹ̀ àbí almaisiru níbẹ̀, yẹn ni kí wọ́n máa ta tẹ́tẹ́ láàrin ara wọn. So inú ẹ̀ nìyẹn níbi ẹṣin wọ́n fi ń ta tẹ́tẹ́. Bákan náà, inú ọfà ní títa, nǹkan aráàmù tún lè wọnú rẹ̀ náà. Nínú nǹkan tí àwọn àfáà máa ṣàlàyé, wọ́n á ní èèyàn ò gbọ́dọ̀ gbé ẹran àbí nínú àwọn ẹranko tí Ọlọ́run bá dá kí èèyàn wá máa fi ṣe nǹkan tí èèyàn fi ń ṣe shooting, èèyàn fi ń ṣe target. Níjọ́ kan, ìkan nínú àwọn sàhábà ó gba àárín àwọn ọmọdé kọjá, ó wá rí tí wọ́n mú ẹyẹ tí wọ́n ti kàn mọ́ ibì kan, ó wá sọ pé, "Ah, eléyìí, Ànábì kórìíra eléyìí."
Yẹni pé kí èèyàn mú adìẹ àbí ẹyẹ àbí nǹkan mi lẹ́ranko kan wá máa ta ọfà síbẹ̀ pé a fẹ́ wo bóyá ọwọ́ yẹn ń dẹ, bóyá èèyàn mú lọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So irú eléyìí wípé èèyàn ń ta ọfà yẹn, nǹkan tí ànábì yọ́nú sí ni, ṣùgbọ́n nǹkan tó jẹ́ tó nǹkan tó tako ṣẹ̀ríà lè wọnú rẹ̀ náà. So kí lẹ́ni nǹkan tó tako ṣẹ̀ríà sí wọbẹ̀? Ó ní ẹni tó gbé kalẹ̀ láti máa fi ṣe tẹ́tẹ́ pé ó yá, a fẹ́ wo ẹni tó máa lè táfà tí ọfà rẹ̀ tó máa bọ́ sínú wò. Àwọn òyìnbó a máa ṣe eléyìí, wọ́n máa fi ṣe tẹ́tẹ́ dáadáa. So ṣáwà ní Ànábì yọ́nú sí eléyìí, bàtà Ànábì ẹ̀ ti yọ́nú sí yẹn wípé ó ní erékéré tó bá ti yàtọ̀ sí eré bọ́tìlù ni, pé so eléyìí kìí ṣe bọ́tìlù, á ní tẹ́tẹ́ ti wọnú rẹ̀, òun náà jẹ́ bọ́tìlù ní agbègbè yẹn. Àbí ká wá gbé ẹranko kan kalẹ̀ ká máa wò wípé wọ́n fẹ́ wo ẹni tó máa lè tájẹ̀tì ẹ̀, eléyìí náà ó jẹ́ bọ́tìlù ní agbègbè yẹn. Tẹ̀rẹ̀ ẹlẹ́ẹ̀kẹta wá ní pé ọkọ ń bá ìyàwó ṣeré. Ànábì sallallahu alaihi wasallam a máa figagbága pẹ̀lú ìyàwó Aisha. Ànábì ṣe rí nígbàtí ìyàwó Aisha tó wà ní ọ̀dọ́, wọn àtànábì jọ figagbága ní ìfẹ́ pé wọ́n sáré. Eléyìí náà nínú ẹ̀kọ́ bí ìyàn ṣe ń bá ìyàwó èèyàn lò nìyẹn. Torí pé nínú nǹkan tí Ànábì kọ́ wa, òun náà ní husnul ishra, kí yàn máa bá ìyàwó èèyàn lò pẹ̀lú dáadáa. Ànábì ní wa Allah subhanahu wa ta'ala ní wa ashiruhunna bil ma'ruf, ẹ máa bá ìyàwó yín lò dáadáa nínú ìsọ̀rọ̀ sí ni, ìhùwàsí ni, ìjọṣeré ni. Kìí ṣe pé ìyàwó ẹ lẹ́yìn pé kẹjọ jẹun, kẹjọ sùn lórí bẹ́ẹ̀dì, ó ti tán. Àmọ́ yóò kú báyìí, kò kàn wá mọ́ fajú, kó mọ́ fajúró, kó wá di fàdé yìí nílé pé àyà ni àwọn bàbá lágbájá iná là ń bá ṣàwàdà, kò wá ní àpò eléyìí ìgboro le kò rẹ́rin ara, so èmi náà lè rẹ́rin kó wá pé kódà kí gboro le jù bẹ́ẹ̀ lọ, ó gbọ́rọ̀ jẹ́ kó rọ̀ lọ́dọ̀ ìyàwó ẹ̀ ni. So Ànábì a máa bá ìyàwó rẹ̀ ṣeré débi wípé Ànábì a ní ọjọ́ figagbága nígbàtí ìyàwó Aisha tó jẹ́ ọ̀dọ́ tó kéré dáadáa tí ó ti lómi lára. Ìgbà tó sáré, ó dẹ̀ fẹ́ sí Ànábì sallallahu alaihi wasallam. Nígbà tó wá di ìgbà mìíràn tó náà tó ti lómi lára, Ànábì wá ní àfikà tún figagbága, wọ́n dẹ̀ ṣe kí ni, ọjọ́ sáré. Àmọ́ ìjọ sáré wọn, Ànábì wá là, Ànábì wá sọ pé tilka hadha bi hadhi, wípé eléyìí torí yìí ó wà pẹ̀lú pé èmi náà ti ṣe kí ni, mo ti dá àtijọ́ yẹn tó wí ní mi, mo dá padà. So eléyìí kí la fẹ́ mú níbẹ̀, òun ni pé Ànábì sallallahu alaihi wasallam ó kàkún nínú eré tí Islam yọ́nú sí, òun ni eré tí èèyàn bá ìyàwó yẹn ṣe. Ẹ̀wà rí eré tí èèyàn wá ń bá ìyàwó yẹn ṣe náà, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀nà títí halali. Tó bá jẹ́ ọ̀nà haram, ìmọ̀ kí wọ́n sọ pé ìwọ ìyàwó mi, mo lè fẹ́ sí ẹ̀, mo lè sáré ẹ̀ tàbájọ sáré, ó yá 10,000 ní, wọ́n náà mú 10,000 lẹ̀. So ẹwàjọ ṣe kí ni, ẹwàjọ figagbága, wọ́n wá wí ní ẹ̀, òun wá ká ọmọ rí, kí ló ṣe yẹn? Ó ti ṣe almaisiru nìyẹn, ẹ ti ta tẹ́tẹ́ nìyẹn. So irú eléyìí náà ó ti wọ inú nǹkan tí Ànábì kàkún mẹ́ta yẹn. Torí nǹkan tàbí ń ṣe àlàyé eléyìí, òun ni nǹkan táwọn míì bá mú. Àwọn míì á ní lẹ́yìn eré mẹ́ta tánàbí ti kà yẹn o, ẹni eré míì tí yẹn bá ti tara bọ̀ tí ó bá ti yàtọ̀ sí mẹ́ta yẹn, wípé haram ni. Eléyìí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Irú ẹ̀ ni pé Ànábì ò dárúkọ bọ́ọ̀lù ní gbígbá, Ànábì ò dárúkọ wípé kí ìyẹn máa fò kéńké, Ànábì ò dárúkọ nínú ẹnu hadith mi, Ànábì dárúkọ àsìbá, yẹn náà ni kí ìyẹn máa wẹ̀. So nínú àwọn bòmí, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn sport táwọn èèyàn ń ṣe lẹ́yìn tó ṣe pé Ànábì ò dárúkọ wọn. Ṣùgbọ́n àìwá dárúkọ wọn yẹn, eléyìí ò túmọ̀ sí pé àwọn nǹkan yẹn haram ni ní ìpìlẹ̀. Nǹkan tí ó máa sọ wọ́n di haram òun ni nǹkan tó bá gun orí wọn. Gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ halal yẹn, nǹkan haram náà lè gun orí wọn. Yẹn ni èyí tí yẹn báyàwó yẹn ṣe léré ni, àbí ọfà tí yẹn ń ta ní ìtànàbí ló dá, àbí ẹṣin tí yẹn fi ń sáré ni. So gẹ́gẹ́ bí haram ṣe lè wọnú ẹ̀, bẹ́ẹ̀ náà ni èyí tó jẹ́ pé Ànábì ò dárúkọ wọn, nǹkan haram lè wọnú rẹ̀ tó lè sọ di haram. Ṣùgbọ́n ìpìlẹ̀ wọn, àwò pé ṣé haram ni? Tí ó bá ti ṣe haram, A fi ìdájọ́ kùnlẹ̀ mọ́ gbé. So nínú àwọn èyí tí Ìsìláàmù tí ó wá tako, òun náà ni èyí tí ó bá ti tako òfin Allah Ta'ala. So èyí tó bá wá tako òfin Allah yẹn náà gbọ́dọ̀ kọ̀yìn sí. Ọ̀pọ̀lọpọ̀ lé ní wọ́n máa ṣe eré bọ́ọ̀lù ní gbígbá. Tó bá ti jẹ́ pé bọ́ọ̀lù tí yóò gbá yóò máa múyàn kọjí òfin Ọlọ́run ọba, ìrìnlẹ̀ yẹn gbọ́dọ̀ jìnà sí. So nínú nọmbà 1 ọ̀nà tí ìyẹn wá fi kọlu òfin Ọlọ́run ọba tó wà nínú almaisir, òun náà ni tí Ibn Taymiyyah rahimahullah rahmatan wasi'a tí wọ́n ṣe àlàyé. Àwọn ṣe àlàyé pé almaisir, tẹ́tẹ́, ó pín sí ọ̀nà méjì. A ní maisiru kimar, a ní maisiru lahu. Maisiru kimar òun ni tẹ́tẹ́ ní títa tó ṣe wípé èyàn ó gbówó lẹ̀, èyàn ó ta tẹ́tẹ́ yẹn gẹ́gẹ́ bí yẹn ṣe ta tẹ́tẹ́. Maisiru ẹlẹ́ẹ̀kejì, ó ní òun ni maisiru lahu, òun ni tẹ́tẹ́ ní títa nínú nǹkan tó ṣe pé yóò gbé ọkàn èèyàn kúrò níbi ìrántí Ọlọ́run. Wọ́n wá ní ọ̀pọ̀ tẹ́tẹ́ ibẹ̀ ní agbègbè tí wọ́n lẹ̀ mọ́ wípé ọ̀rọ̀ nípa chess ní títa, shatranj, ọ̀rọ̀ nípa nardashir, ìyẹn ni ludo, ní wípé abẹ́ maisiru lahu ni, yẹn ni pé yóò kọdíyàn níbi ìrántí Allah Ta'ala. Adẹ̀ṣe àkàjúwe àwọn tí yẹ́ wọ́n ta eré chess yẹn ní 1977 ní ìlú Amẹ́ríkà. Wọ́n lò 157 hours àti 24 seconds, òun ni wọ́n fi ta ayò yẹn. Ilé tó ń lọ síbi ọjọ́ 6 tó lé, òun ni wọ́n fi ń ta kíní géèmù chess yẹn. So a lè rí àwọn òfò kankan sí àbí àwọn òta tẹ́tẹ́ níbẹ̀, ṣùgbọ́n ilé àápè ní maisirullahu, yẹn ni pé ó ti kọjí wọn níbi ìrántí Allah Ta'ala. So bẹ́ẹ̀ náà wá ní tí ìyẹn bá wá ń gbá bọ́ọ̀lù, tẹ́gbé bọ́ọ̀lù yẹn yóò wá kọdíyàn, yàtọ̀ sí pé ìyẹn ń ṣí gbogbo àwọn ìhòhò lẹ̀, ó wá kọdíyàn níbi ìrántí Ọlọ́run ọba. A ní kìíní yìí o, nǹkan tí yẹn gbọ́dọ̀ jìnà sí ni pé makuru ni, nítorí wípé ń kọdíyàn níbi ìrántí Allah Ta'ala. Ṣùgbọ́n ẹni tó bá ṣe pé òun sáré, àbógbá bọ́ọ̀lù, àbófú kéńké ní ètò yẹ pé olóhun fi ń fún ara òun ní okunra ni, kò sí láìfi níbẹ̀ lópin ìgbà tí eléyìí kò bá ti ní gba àkókò rẹ̀ níbi ìrántí Ọlọ́run ọba, àbí yóò mọ̀ mú àdáwà wá láàrin wọn síra wọn. So eléyìí tó lọ fún bọ́ọ̀lù yẹn, bẹ́ẹ̀ náà ló lọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn eré míì tí àwọn èèyàn ń pè ní eré ìdárayá. So eré ní agbègbè àwọn èyí tó ní ṣe pẹ̀lú sibak àti èyí tí a mẹ́nubà lẹ́ẹ̀kan. Then kí wá ní àdọ́rọ̀rù almaisir àdìníyà wà dùnìyàwíyà, yẹn ni àwọn ṣùtá tí tẹ́tẹ́ títa tí ma kó báyàn àbí tí ma mú báyàn nínú nǹkan tí fi kó báyàn nílé ayé ń bí ni àtọjọ́ gbéǹde alkiyama. Àkọ́kọ́ nínú ẹ̀, nínú èyí tí fi kó báyàn nínú ẹ̀sìn yàn, ó ní nílé ayé ń bí àti Allah subhanahu wa ta'ala tó ń ṣe lálàyé pé inú almaisir, anna fil maisir ithman kabira, ipé ìmọ̀ ta tẹ́tẹ́ ẹ̀ṣẹ̀ ńláńlá ó ń bẹ níbẹ̀. Tó dẹ̀ ni Allah sọ nínú aya al-Qur'an, Suratu A'raf, aya 33, wípé yas'alunaka 'anil khamri wal maisir, wọ́n bèèrè lọ́wọ́ rẹ̀ anábì nípa ọtí mímu àti tẹ́tẹ́ títa. Ó ní kul fihima ithmun kabirun wa manafi'u linnas wa ithmuhuma akbar min naf'ihima. Máa sọ fún wọn pé ẹ̀ṣẹ̀ ńláńlá ó ń bẹ níbẹ̀ o, ó dẹ̀ tún ní àwọn àǹfààní míì náà nínú, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wọn ó ṣe kí ni, ó pọ̀ ju àǹfààní tí ń bẹ ńbẹ̀ lọ. So ilé a ní nígbà tí Ọlọ́run bá ń sọ àyà yẹn kalẹ̀ ní dárájà, òun níbi tí Ọlọ́run bá ti gbé, torí pé ẹlòmíì lè dìmọ́ ilé, ó ní ẹ̀ṣẹ̀ náà ló wà níbẹ̀, wọ́n dẹ̀ sọ pé àǹfààní tún bẹ ńbẹ̀ bákan náà, so òun lè máa mutí, òun lè máa ta tẹ́tẹ́. So ìwọ tó wá dìmọ́ ilé, kìí ṣe ilé nìkan ni Allah Ta'ala fi ṣàlàyé rẹ̀. Allah wá sọ wípé Ọlọ́run Ọba innama harrama rabbi al-fawahish ma dhahara minha wa ma batan, wípé gbogbo nǹkan bàjẹ́ pátá nínú ọtí mímu ni, zina ṣíṣe ni, olè jíjà ni, gbogbo ẹ̀ lọ́lọ́run bá ṣe léèwọ̀. Ma zahara minha wa ma batan, èyí tó fojú hàn bẹ́ẹ̀ ni àbí èyí tó pamọ́. So ilé kò sí kan nú ẹ̀ tí wọ́n á sọ pé eléyìí o kò clear dáadáa.
Wá kó síbẹ̀. Àbí ilé kó wá sọ pé ilé yìí Ọlọ́run bá níkàn ní fàjtẹ̀nìbú ní Ọlọ́run ní ká jìnà sí ni, wá kó síbẹ̀. Ilé haramu ni, kò lórúkọ méjì. Torí ẹni Allah subhanahu wa ta'ala nígbà tó mú wá ní àwọn dárájà, ó ń sọ rẹ̀ ní la tattabi'u khutuwati Shaitan, ìpé ẹ má tẹ̀lé ojú pánà èṣù, torí pé èṣù tẹ́ rí yẹn, òun ni ẹni tó jẹ́ pé ó ti àwọn nǹkan yìí sí lọ́kàn láti lè ṣe kíni, láti mú ọ̀tá wá sáàrin yín, ìkórìíra ara ẹni àti ìmọ̀ lẹ̀mọ́ nǹkan tí yóò mọ̀ sun ìmọ̀ iná. Kọlọ̀ọ̀bà àlekẹ́ọlá kó mọ́ṣàlá ìṣọ́ wa níbi eléyìí. Bákan náà ni Allah Ta'ala sọ fún wa pé gbogbo àwọn nǹkan tá a kà lẹ́ẹ̀kan, alkhamru wal-maisir wal-ansab wal-azlam, ó wá ka gbogbo oní rijsun min amali Shaitan, pé iṣẹ́ èṣù ní gbogbo eléyìí ò, fajtanibuhu, ẹ jìnà sí wọn tefetefe. Nǹkan tó lọ́wọ́ bá wá dẹ̀ ti ní ká jìnà sí nǹkan yẹn, haramu ni. Ẹni tó bá ti súnmọ́, ó ti súnmọ́ ìmọ̀ láàní, ó ti súnmọ́ ọgbà Ọlọ́run ọba. Ẹni tó bá dẹ̀ ti súnmọ́ ọgbà Ọlọ́run ọba, irú ẹni báyìí ó ṣẹ̀ sí Allah. Ẹni tó bá dẹ̀ ṣẹ̀ sí Allah, kò sí tàbí ṣùgbọ́n tí ó bá wá àforíjì, yóò gba ẹ̀san rẹ̀ lọ́jọ́ gbéǹde alkiyama. Àbí Allah subhanahu wa ta'ala kó mọ́ṣàlá ṣe àforíjì àwọn ẹ̀ṣẹ̀ tí a mọ̀ọ́mọ̀dá ní àbí tí a mọ̀ọ́mọ̀dá. So àkọ́kọ́ náà ènìyàn pé ẹ̀ṣẹ̀ ńláńlá ó ń bẹ níbẹ̀ lọ́dọ̀ Allah. Ẹlẹ́ẹ̀kejì, al-maisir min amali Shaitan, ìmọ̀ tatẹ́tẹ́ inú iṣẹ́ èṣù ni. Gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan wípé min amali Shaitan fajtanibu, Ọlọ́run bá ní iṣẹ́ èṣù ní ilé, ẹ jìnà sí. Èṣù ní máa tíyàn, gẹ́gẹ́ bí Allah ṣe sọ pé ya'idukumul faqra wa ya'murukum bil fahsha'i wal munkar. A máa fi òṣì dẹ́rùbà yín pé tó bá ta tẹ́tẹ́ ó lé la ó wọ́wọ́ lágbájá wọ́ bá jẹ̀bú òun nìyẹn fúnra rẹ̀. Tẹ̀túwà àwọn tó tó wá gbé kíní ẹkú kan mọ́ tákàkiri wọ́n tó ṣe náírà bet, ẹ tó ṣe sure bet, Naija bet, gbogbo àwọn ẹni yìí àwọn ti la, wọ́n ti dolówó látara kíni, látara tẹ́tẹ́. Ṣùgbọ́n ẹni tó bá rántí Ọlọ́run ọba dáadáa, tó dẹ̀ rántí nǹkan tí Ànábì sọ, á mọ̀ wípé àwọn iṣẹ́ èṣù ni. Èṣù ní máa ń fi òṣì dẹ́rùbàyàn. Àwa máa dẹ́rùbàyàn pé ya'murukum bil fahsha, àwọn olówó máa parí láṣẹ pé gbogbo bí ó gbẹ́ ṣe lè yìí tó lè kókò yìí, ọ̀nà àbáyọ òun náà ni kó lọ dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́, ọ̀nà àbáyọ òun náà ni kó lọ ṣẹ́só, ọ̀nà àbáyọ ni kó lọ pààyàn, ọ̀nà àbáyọ òun ni kó lọ jalè, àbí ọ̀nà àbáyọ òun ni kó ta tẹ́tẹ́. Tó gbá àwọn nǹkan tó jẹ́ ọ̀nà àbáyọ yìí, ọ̀nà èṣù ni, ṣe pé ìyẹn ó mọ ṣẹ̀ sí Ọlọ́run ọba. So ẹ tó bá dẹ̀ ṣẹ̀ sí Ọlọ́run ọba, ó ti rọ́lu nǹkan tí yóò kó wọ ìbínú Ọlọ́run ọba nílé ayé ń bí àtọjọ́ gbéǹde alkiyama. So torí ẹ̀ ó ní tí Allah subhanahu wa ta'ala ó fi ń sọ fún wa pé ká jìnà tefetefe sí Shaitan, torí pé òun ní máa ń pààyàn láṣẹ aburú. Torí ẹ̀ Ànábì sallallahu alaihi wasallam ó ní aljanna tẹ́ rí yẹn o, nǹkan tí ó dóyìí ká aljanna òun náà ni almakari, àwọn nǹkan tí máa lè lọ́kàn láti ṣe, tọ́kàn máa kórìíra pé á tún kírun, á tún gbàwẹ̀, á tún yọ zàká. Ṣùgbọ́n huffatin nar bi shahawat, àmọ́ nǹkan tó dóyìí ká iná òun náà ni àwọn shahawat, nǹkan tí máa lẹ̀ mọ́ ọkàn láti sáré ṣe. Ó máa lẹ̀ mọ́ ọkàn láti sáré ṣe zìnà, láti jalè, láti ta tẹ́tẹ́, láti ṣe gbogbo àwọn nǹkan tí ò dáa yẹn. So eléyìí ó wà nínú nǹkan tí ọkàn máa ń rí ní nǹkan tó rọrùn, ṣùgbọ́n eléyìí nínú nǹkan tí kóyàn wọ ìbínú Allah Ta'ala ni. So lára nǹkan tí tẹ́tẹ́ títa máa ń mú wá òun ni pé nínú iṣẹ́ èṣù ni tí dẹ̀ máa tíyàn síbi ìbínú Allah Ta'ala. Torí ẹ̀ Allah subhanahu wa ta'ala jẹ́ ká mọ̀ wípé èṣù tí ẹ rí yẹn o, ọ̀tá yín ni, ẹ̀dẹ̀ ṣe kí nìyẹn, fattakhidhuhu aduwwan, ẹ̀yin náà mú lọ́ta. Tó bá ṣe ń parí láṣẹ nǹkan, ẹ̀yin náà máa ṣe isti'adha, a'udhu billahi minash shaitani rajim, kẹ́dẹ̀ máa ṣẹ́rí padà sí ọ̀dọ̀ Allah. Àbí Allah Ta'ala kó mọ́sàlá ìyàwó ayé ṣùgbọ́. Bákanáà almaisir min mawani al-falah, ipé almaisir, tẹ́tẹ́ tí a rí yẹn, ó wà nínú nǹkan tí máa ń kọ díyàn níbi ìṣoríire, torí wípé Ànábì sallallahu alaihi wasallam jẹ́ kó yé wa pé ibi ìṣoríire wa Ó wà níbi ìmọ̀ tẹ̀lé nǹkan tí Ọlọ́run bá pa wá láṣẹ. Ìṣorí burúkú yàn ó dẹ̀ wà níbi ìjìnà sí nǹkan tọ́lọ́run bá pa wá láṣẹ, kí yàn máa tẹ̀lé nǹkan tẹ́ṣù pa yàn láṣẹ. Ẹlòmíì lè máa ṣe nǹkan tẹ́ṣù pa láṣẹ, kó wá lówó, ó ní gbogbo nǹkan tí yàn ń rí sórí ẹni tí ò bá rí ìjìyà rẹ̀ nílé ayé, tí ọwọ́ òfin ò bá gbá mú, ọ̀rọ̀ tó bá lọ tí ò bá túbá, Ọlọ́run bá mú lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámọ̀. Ó lè máa wí pé àwọn oṣoríire, ṣùgbọ́n oríṣorí ibú ni. Ẹwẹ́ tó jíyàn gbé, tó jíyàn gbé, tó jíyàn gbé, tó pa ọ̀pọ̀lọpọ̀ owó tó gbà lọ́wọ́ ọ̀yàn nílé ayé ń bí lọ́nà tó wá mú ìyẹpẹrẹ bá ẹwọ́n náà ṣe wá ń kábàámọ̀. So eléyìí yẹn nínú ìyẹpẹrẹ tí ilé ayé nìyẹn. Ẹ jẹ́ kó wá káwá bó ṣe máa rí lọ́jọ́ gbéǹde alkiyama. Ṣùgbọ́n aláìmọ̀ kan yóò wo wípé ìṣoríire òun àbí àṣeyege òun ó ń bẹ níbi tẹ́tẹ́ ní títa. Mélòó mélòó nínú mú mọ́ ọkọ àti ìyàwó tí wọ́n kọ ara wọn látara pé ìyàwó wọn ta tẹ́tẹ́. Onítò bá ti fún lówó oúnjẹ pé kó bá wọn ṣebẹ̀ sílé, òun ò ní dé bá ọbẹ̀. Kí ó dé òní rẹ́jọ́ kankan mú wá, ó kàn wá ní owó yẹn bó nǹkan ṣe ní òun kàn ṣubú ní owó yẹn kàn sọnù ni. Ó wá ní pé ìgbà tó àwọn ará nínú wọn pẹ́ àkíyèsí pé ìyàwó ẹ ọ̀dọ̀ bàbá Ìjẹ̀bú, bàbá Ìjẹ̀bú ló máa ń fún lówó ẹ̀. Òun náà ṣe ìjọba ká níbi ìdí bàbá Ìjẹ̀bú yẹn. So ṣùgbọ́n nǹkan èṣù ni yóò mọ̀ sọ pé alágbájá 1 million ló jẹ, tàmẹ̀dù 5,000 ló jẹ, wọ́n náà ta sí, ta sí, ta sí, ta sí yẹn, òní ó wà mọ́ sun mọ́ débi pé gbogbo dúkìá ìlú wa kó sídi kìíní yẹn. A lè ṣàlàyé pé kíní àwọn fóònù wa ta máa ń lò náà ní nínú ọ̀nà tí a fi ń ta tẹ́tẹ́ wà ń bẹ̀. Nínú ẹ̀ ni wọ́n máa ṣeré Who Wants to Be a Millionaire. Àwọn èèyàn náà máa bá wọn kópa mẹ́wàá ní ó yá máa béèrè question kan, wọ́n náà máa tẹ̀ sí. Tó bá tẹ̀ sí, wọ́n máa já 100 naira. Gbà míì ní wọ́n lè tẹ̀ wá já owó tó kéré pé wọ́n já 10 naira. So tó máa já owó tó kéré yẹn, lómi àwọn ní Alhamdulillah, 10 naira kúrú kúkú ni. Ṣùgbọ́n 10 naira títí ẹ̀ yẹn tó bá times ẹ̀, bóyá èèyàn 20 million ló wà nínú network yẹn ni, tó bá times 10 naira lọ́nà 20 million, that is 200 million. So lu 200 million yẹn, wọ́n wá fún ẹnìkan ní bóyá 1,000 bẹ́ẹ̀, àmọ́ fún ẹnìkan ní 1 million. So ẹni tó wá fún 1 million yẹn, inú rẹ̀ ó mọ̀ dùn. Ṣùgbọ́n àwọn ẹni yìí wọ́n ti jẹ ọ̀pọ̀lọpọ̀ owó, wọ́n ti jẹ ọ̀pọ̀lọpọ̀ owó látara àwọn àgbò tí wọ́n bá wọn kópa nínú kìíní. So ilé ọ̀nà tẹ́tẹ́ nìyẹn. So tó bá ti ń gbé wá báyìí, tí ẹ̀nà bá ti ń rí, kó mọ̀ delete message yẹn, kó mọ̀ bá wọn ní wò jẹ́ kí n tiẹ̀ wá try ẹ̀ wò. Ìmíì tó bá try ẹ̀ wò, ó lẹ́nìkan ṣe pé òun náà ní bọ́ ṣe send message yẹn pé kó dáhùn question yìí. Tó bá ti dáhùn question yẹn, wọ́n máa tó ń gbé mi wá. Wọ́n ṣáà ní à ní à good luck, ó ti ṣe oríire o, ó ti jẹ 5,000 báyìí. Wọ́n máa tún béèrè míì. Wọ́n ní àwọn tún ṣe oríire o, wọ́n máa tún béèrè míì. Tó bá tún wá jẹ́ lọ, tó bá ọkàn máa béèrè last one tí ò ní mọ̀ ni, tí ó bá ti wá mọ̀ wá ní à sorry pé ó ti lose. So gbogbo èyí tó ń ṣe pé good luck, ó ti ṣe oríire yẹn, wọ́n já bóyá 50 50 naira náà já, wọ́n lè já 50 naira lọ́nà márùn-ún àbí lọ́nà jù bẹ́ẹ̀ lọ. So ìwọ tó wá tí ń kópa ń bẹ̀, ìwọ náà ṣe kí ni? Ìwọ náà ń ta tẹ́tẹ́ nìyẹn. Oògùn owó ẹ̀ lọ bá bàbá Ìjẹ̀bú, àmọ́ o ti ṣe kí ni? O ti kópa níbẹ̀ látara bí fóònù ẹ̀. So wọn ò jẹ́ kó lọ síbẹ̀ mọ́, wọ́n mú wọ́n ń gbé súnmọ́ àwọn èèyàn nísìnyí. So lọ́nà tí èṣù fi ń ṣiṣẹ́ lórí àwọn èèyàn nìyẹn. Ànábì dẹ̀ ní ya'ti ala nasi zaman, àsìkò kan bọ̀ wá bá àwọn èèyàn, la yubali al-mar'u ma akhadhu minhu Amina al-halal Amina al-haram. Gẹ́gẹ́ bó ṣe wà nínú Sahih Bukhari tí a bá Abu Hurairah gbà wá pé àsìkò kan bọ̀ wá bá àwọn èèyàn, la yubali al-mar'u ma akhadhu minhu, àwọn èèyàn níbi kíta ibi tí wọ́n ti ń rí owó wọn, bóyá ọ̀nà tó tọ́ ni, ọ̀nà halal ni, Amina al-haram, àbí ọ̀nà haram ni. So ẹlòmíì yóò lọ ta àwá Ìjẹ̀bú ní ó ní ẹ̀kan yìí náà ni o, tí má ṣáà ti ta ẹ̀kan yẹn. Ẹlòmíì rẹ̀ ní kò kí ń ṣe ẹ̀kan yẹn o, yóò ti mọ̀ ta, yóò ti mọ̀ ta, yóò ti mọ̀ ta. Tó bá dijọ́ tí wọ́n bá ka mọ́dí ẹ, yóò ní ẹ̀kan yìí náà ni, ẹ̀kan yìí náà ni. Yóò wá ti di chronic gambler. Àwọn tó ń pè ní chronic gambler ní oníbìkítà nǹkan tó máa fi ta gamble yẹn. Ó lè gbé gbogbo nǹkan tó ní ní dúkìá, kódà ó lè gbéyàwó àtọmọ náà pé wọ́n ta gamble, pé ó ti di bárakú, ó ti di ẹ̀jẹ̀ rẹ̀. So ilé Ọlọ́run nìkan ló lè dóòlà rẹ̀. So nínú nǹkan tí almaisiru máa ń mú wá, òun wípé a máa yọ̀yàn kúrò níbi ìrántí, sorry, Ó wà nínú nǹkan tí máa ń kọdíyàn níbi ìṣoríire. Ìwọ tó lówó nísìn, ẹni tó ní 500,000 tó dẹ̀ lọ fi 500,000 yẹn tó lọ invest ẹ̀ sínú business kan, tọ́nà bá ló máa ṣoríire álà látara rẹ̀. Ṣùgbọ́n tó wá mú 500,000 yẹn tó wá wò pé ibo ló máa ti rí quick money, quick money yẹn, kó wá gbé lọ sí ibi bàbá Ìjẹ̀bú, àbó gbé lọ sí Náírà Bet ni, àbó gbé lọ sí soccer bet, àbí kó wá wò pé Chelsea àti talófẹ́ play àti Arsenal àti Real Madrid ni, kó wá gbé owó yẹn, kó wá gbé 500,000 lẹ̀. So irú wọn ní wọ́n ní wọ́n bá bọ́ọ̀lù tán ó kú, àmọ́ bá bọ́ọ̀lù tán ó pokùn so. Kò sí ìrànkan ju wípé ó ti kó gbogbo ẹ̀mí rẹ̀ sí ìdí bọ́ọ̀lù yẹn ní ẹ̀mí títí owó. Then nínú ẹ̀ náà ni pé al-maisir yasuddu an dhikrillahi wa ani salah. Maisir, tẹ́tẹ́ ní títa, a máa kọdíyàn níbi ìrántí Ọlọ́run Ọba àti níbi àsọ́lá. Gẹ́gẹ́ bí Allah Ta'ala ṣe sọ pé innama yuridu ash-shaytanu an yuqi'a baynakumul adawa wal baghdha fil khamri wal maisir wa yasuddakum an dhikrillah wa 'anis salah wa hal antum muntahun. Pé tẹ́tẹ́tẹ́ rí yẹn, a máa kọdíyàn níbi ìrántí Ọlọ́run Ọba, a máa ju ìmúra ẹni lọ́ta, a máa ju sáàrin ara yín, ìkórìíra ara ẹni, a máa kọdí níbi ìrántí Ọlọ́run Ọba. Bákan náà ní a máa kọdí níbi ìrun ní kíkí. Ọlọ́run ní ẹ lọ jáwọ́ o. Ṣé ẹ jáwọ́ bí abẹ́ ń jáwọ́? Ìpele yìí òun náà ni pé tàùbìkíyà ní kọ́lọ́ ní ẹ lọ jáwọ́ níbi eléyìí o, ẹ jìnà sí ní tefetefe. Kí Allah subhanahu wa ta'ala kó má ṣaláì ṣe nírọ̀rùn fún àwọn tí wọ́n ti di chronic gambler, àwọn tí tẹ́tẹ́ wọn tó ti di ìbárakú, kọlọ̀n kó má ṣaláì ṣe nírọ̀rùn fún wọn láti jáwọ́ nídìí rẹ̀. Bákan náà, nínú nǹkan tí tẹ́tẹ́ títa tó máa ń mú wá, òun náà ni yamhaqul baraka fil bilad, a máa kọdí àlùbáríkà nínú ìlú. Yẹni pé tí èèyàn bá ń ṣe ìyapa Ọlọ́run Ọba, èèyàn kọtọ Ọlọ́run Ọba, èèyàn ta tẹ́tẹ́, nǹkan tọ́lọ́run ní kí èèyàn jìnà sí, èèyàn ò jìnà sí, àwọn nǹkan yìí yìí máa jẹ́ kí àlùbáríkà kó jìnà sí ìlú. Torí ẹni Allah Ta'ala ní walau anna ahlal qura amanu wattaqaw, tó bá ṣe pé gbogbo àwọn tí ń bẹ ní ìlú kan wọ́n gbọ́ Ọlọ́run Ọba gbọ́ ni, wọ́n dẹ̀ páyà Ọlọ́run Ọba, lafatahna alayhim barakatin minas samai wal ard, a bá ṣe ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà fún wọn láti sánmà wá ní, ìyẹn pé àárọ̀ ọ̀pọ̀lọpọ̀ òjò fún wọn, wà minal ard, bákan náà á jẹ́ kí àwọn irúgbìn wọn kó máa jáde dáadáa. Ọlọ́run ní àákẹ́ wọn. Walakin kadhabu fa akhadnahum bima kanu yaksibun. Ṣùgbọ́n látara wípé wọ́n pe ọ̀rọ̀ Ọlọ́run Ọba nírọ́, adẹ̀ṣe kí ni, a fi ìfúnpinpin mú wọn nítorí ìkọ̀yìn tí wọ́n kọ̀yìn sí Allah Ta'ala. So eléyìí òun ni wípé tí èèyàn bá ń ṣe tẹ́tẹ́ ní títa tó bá gbajúmọ̀ ní agbègbè kan, irú ẹ̀ yóò máa ṣe okùnfà kí àlùbáríkà kó jìnà sí irú agbègbè báyìí. Ẹ̀yin náà wo agbègbè wa, nínú àwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, à ń rí irú ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Nínú àwọn nǹkan tó ti tún ṣe pé ààrí káwọn bàbá wa kí wọ́n máa sọ pé ó ṣẹlẹ̀ sí wọn nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ó ń ṣẹlẹ̀ láwùjọ wa lẹ́yìn. Nínú nǹkan tí ó dẹ̀ bí eré, òun náà ni tẹ́tẹ́ ní títa. Kọlọ̀bà àríkẹ́ ọlá kó mọ́ ṣàláyì gbé àwọn ìwà burúkú yìí jìnà nínú ìlú wa, ní àwùjọ wa àti nínú fámílì wa. Then nínú èyí tó wá ní ṣe pẹ̀lú àdùnìyàwíyà, nínú àwọn nǹkan tí maisir, tẹ́tẹ́ títa, tí ma ń mú wá nínú àwọn sùta ti ilé ayé, yusabbibul adawa wal baghdha. Gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan, ìmá ṣokùnfà kí èèyàn máa kórìíra ara ẹni. Èèyàn méjì ò ní jọ figagbága ń sìn kí wọ́n jọ ta tẹ́tẹ́, kélé gbé owó ńláńlá lẹ̀, kítọ̀ náà gbówó ńláńlá lẹ̀, kélé wá jẹ owó ilé kí ó tèjì dẹ́dù sí. Kò sí tàbí ṣùgbọ́n ìkan máa kórìíra kejì pé ó ṣe wá jẹ́ pé òun nìkan ni gbogbo gbà, definitely ológun ni. Gbogbo gbà ó sì jẹ́ pé gbogbo owó mi òun nìkan náà ló máa ń jẹ́. Eléyìí tá bá lọ síbi tí kìíní ti gbajúmọ̀, wọ́n máa ń para wọn torí ẹ̀ ni. Lẹ́yìn tí wọ́n bá ti jọ ta tẹ́tẹ́ tán, tẹ́lẹ̀ ti jẹ gbogbo eléyìí lọ, òun kan yìí náà ló máa wá rán àwọn ayára assassin yìí pé ẹ lọ bá wa pa. Gbogbo owó ẹ̀ tó ti jẹ yẹn, wọ́n máa tún wà lẹ́tún gbà nǹkan rẹ̀ padà. So eléyìí a máa mú ìmúra ẹni lọ́ta.
Bẹ́ẹ̀ náà lẹ̀ ni àwọn tí wọ́n máa ń sọ pé òkè àwọn figagbága, àwọn ilé wà nínú fàríkù kan, àwọn ilé náà wà nínú fàríkù kan. Ìmọ̀ kó jẹ́ pé bọ́ọ̀lù ni wọ́n jọ ń gbá ni, ẹ̀ẹ́jọ gbá nígbà wípé ẹ̀kànjọ́ ń fi ìdùnnú à ń ṣeré, ṣùgbọ́n àwọn ilé gbówólẹ̀, ilé náà gbówólẹ̀, àbí àwọn méjì bẹ́ẹ̀tì lórí ara wọn pé tó bá wíyò ìwọ ni wàá máa kó gbogbo owó lọ, eléyìí á padà máa mú ọ̀tá wa. So nínú àwọn àfáà tí wọ́n kórìíra ọ̀rọ̀ bọ́ọ̀lù ní gbígbá, nínú nǹkan tí wọ́n máa ń ṣe lálàyé wọ́n nínú nǹkan tí bọ́ọ̀lù gbígbá lóde òní ò tó mú wá, kí máa ń kírẹ́ẹ̀tì àdáwà, ìran ni ìmúra ẹni lọ́ta, ìpé àárín ọmọ mùsùlùmí méjì àbáwọn tí wọ́n pera wọn ní àfá àbí bọ́rọ́dà, ilé máa ní Arsenal lè ní, ilé náà máa ní Chelsea lè ní, àwọn méjì wọ́n á ṣe kí ni wọ́n ní à tí máa bẹ́ nílé ẹ̀ máa ń nà ipa ni, tọ̀hún náà máa ní àláìláì ò lè lù nípa, àwọn méjì máa dé tó bá lè gbọ́n lẹ́jọ́ bá bọ́ọ̀lù yẹn tòótọ́ náà, kódà tí wọ́n máa fi owó síbẹ̀, eléyìí máa padà so fà pé ilé wọn ah ó lè nà nípa tó tọ́ òní so ìnàpá tó wá nà pa yẹn ní yóò wá tàtàrà ẹ̀, yóò tẹ̀lé ti ọmọ ìyá rẹ̀, bóyá kí ẹ máa dunnú pé ah vat ó wá ń dunnú pé kíní kan ló gbà bó ṣe gbà wọ àwọn ilé náà tó dunnú, ilé náà dunnú, ìgbà tó bá máa yá báyìí yóò bá káàkiri lára, ó dẹ̀ lè bínú gbọ́ ọmọ ìyá rẹ̀ létí torí ta ni, torí Chelsea àti Arsenal. So torí àwọn àfáà máa ń ṣe àlàyé pé ọ̀rọ̀ ti bọ́ọ̀lù pé kí ìyẹn máa jìnà sí, pàápàá jùlọ tó bá ti jẹ́ pé ìyẹn máa mú nímú wípé ó ti gbé lọ́kàn bí ẹni pé Ọlọ́run míì ní lọ́tọ̀. Ṣùgbọ́n tí ò bá ti mú eléyìí pé ìyẹn fẹsẹ̀ gbá bọ́ọ̀lù, eléyìí ò kí ń ṣe haramu, àbí ó fọwọ́ ju bọ́ọ̀lù àbúfọwọ́ kan bọ́ọ̀lù haram. Àmọ́ yìí tí ohun táwọn kan haramu gùn níbẹ̀, òun náà ni agbègbè ìyẹn lọ síbi tí wọ́n ti ń ṣe nǹkan haram. Kò sí àwọn bí viewing centers lẹ́nìí tí wọ́n máa ti ń lọ wo bọ́ọ̀lù tí wọ́n ò ní ṣe nǹkan haram níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ìmọ̀ kí wọ́n máa mú gbóńbẹ̀, kan máa mú sìgá bẹ̀, kan máa ta tẹ́tẹ́ ń bẹ̀. Tó àfáà kan náà wà níbẹ̀, ohun kan iná lámájọ wà nínú mọ́ṣáláṣí tí ó mọ̀ sọ pé àtàkùlà àtàkùlà, ṣùgbọ́n tó bá di Chelsea àti Arsenal ẹ̀ṣà rí níbẹ̀ ni yóò àwọn sọ pé ẹja gbọ́rọ̀, ẹja gbọ́rọ̀. So ìbèlè kò dá fún ọmọlúàbí ká mọ́ bá ní irú àyè báyìí. So ilé ní agbègbè yẹn. Then nínú èyí tó tún ní ṣe pẹ̀lú ti ilé ayé, òun náà ni wípé ó máa jẹ́ kí ìyẹn máa jẹ owó olówó lọ́nà àìtọ́. Gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé pé nínú nǹkan tí ṣẹ̀ríà wá láti dáàbòbò, òun ni owó wa, ìyẹn ni dúkìá wa. So Ànábì sallallahu alaihi wasallam ó dẹ̀ sọ pé likulli, ó ní látọ̀dọ̀ mùsùlùmí kan sí mùmínì kejì, nǹkan mẹ́ta kan wà tó jẹ́ haram: màlúhù wa damuhu wa irduhu, owó rẹ̀ ní, ìyẹn dúkìá rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ní, àti ìjẹ́ ọmọlúàbí rẹ̀. So owó olówó àgbọ̀rọ̀ kan lù. So lọ́nà tí ẹwà fi ń kán lu owó olówó, òun ni ọ̀nà tẹ́tẹ́ títa. Torí ẹni Allah subhanahu wa ta'ala ó ní wala ta'kulu amwalakum bainakum bil batil, ẹ gbọ́dọ̀ jẹ owó yín láàrin ara yín lọ́nà tí ó tọ́, illa an takuna tijaratan an taradin minkum, àbí kó jẹ́ ọ̀nà ìpé ẹjọ́ ṣe business tí ilé yọnú sí, tọ̀hún náà dẹ̀ yọnú sí. So ilé yìí ní agbègbè yẹn. Bákan náà nìyí, intisharu jarahim al-mukhtalifa fil mujtama. So ilé yìí máa ń ṣe okùnfà ọ̀pọ̀lọpọ̀ àìsàn tí ó gbóògùn láwùjọ. Bó tẹ̀ jẹ́ pé nínú ṣẹ̀rí àtọlọ́wọ́ ọba kò sáìsàn kan tí ó gbóògùn, ṣùgbọ́n nínú àwọn nǹkan tí máa ń fa kí àwọn àìsàn tí ó da kó mọ fọ́nká láwùjọ, òun náà ni kí èèyàn máa ṣe Ọlọ́run ọba. Inú ẹ̀ ni ọ̀nà tí a fi ṣe Ọlọ́run ọba lọ́nà tẹ́tẹ́ ní títa. A rí nínú yín bí oṣù mélòó kan sẹ́yìn, bóyá oṣù 2 àbí 3 sẹ́yìn ni wọ́n ní àìsàn kan, àìsàn yírùn yírùn, meningitis, ipò ṣẹlẹ̀ ní òkè ọya, tó jẹ́ pé ìkan náà àwọn gọ́ọ̀nà wọn, wọ́n sọ pé àìsàn yìí o, nǹkan tó bí òun ni ìkọ̀tọ̀ Ọlọ́run ọba. Ó ṣe sọ báyìí, nìkan náà àwọn tó jẹ́ ọba wọn náà bá sáyé hàn pátán pé irọ́ ni, àìmọ̀kan ojú dúdú òun ló jẹ́ kí irú ẹni yìí sọ ọ̀rọ̀ yìí. Nípa àìsàn yẹn ní gbogbo àwọn làwọn mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ náà, nǹkan báyìí ló kọ́sẹ̀, nǹkan báyìí ló kọ́sẹ̀, nǹkan báyìí ló kọ́sẹ̀. Ṣùgbọ́n ẹni tó rán gọ́ọ̀nà kankan yẹn, ìyẹn ọba yẹn, Àìmọ̀kan ló dààmú rẹ̀. Àtorípa Ànábì sallallahu alaihi wasallam jẹ́ kó yé wa wípé nǹkan àìdí ìbàjẹ́ òní máa ṣẹlẹ̀ láwùjọ, ìkọtọ́lọ́wọ́ òní máa ṣẹlẹ̀ láwùjọ, àyàfi kí àwọn àjàkálẹ̀ àrùn kó máa ṣẹlẹ̀. So inú rẹ̀, à ń gbúrò kọtàpé ní HIV, à ń gbúrò meningitis, à ń gbúrò bird flu, kò sí, à ń gbúrò Ebola, gbogbo ẹ̀ nínú àwọn nǹkan tó ń bí òun náà ni ìkọtọ́ Ọlọ́run ọba. Ọlọ́run ọba ni ẹni tó kádà pé kí àwọn nǹkan yẹn máa ṣẹlẹ̀. Kódà ká lè sọ pé ò ẹyẹ ló kọ́ sí bird flu, nǹkan báyìí ló kọ́ sí nǹkan báyìí, àwọn adìẹ ló mú nǹkan báyìí wà, kò ní kí ìyẹn yọtọ̀ Ọlọ́run ọba kó mẹ́ pé Ọlọ́run ọba ò mọ̀ pé kìíní yẹn ó dára ẹyẹ wátàtàrà ẹyẹ dára èèyàn. Tó léyìí ni nǹkan tí ọba yẹn ò gbọ́yé tó fi kó fún gọ́vnà yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọjọ́ mi lélẹ̀ ìta fẹ́ fàyọ níbẹ̀ òní pé tẹ́tẹ́ títa àmọ́ bí kí irú àwọn nǹkan báyìí kí ó máa ṣẹlẹ̀ ní àwùjọ àti àwọn nǹkan míì nínú ẹ̀ṣẹ̀. Eléyìí ni a nílé ráyè láti máa ka àwọn yòókù mọ́. A fẹ́ dúró báyìí ní ìrọ̀lẹ́ abẹ́ Allah subhanahu wa ta'ala, torí pé ọ̀pọ̀ àwọn ìbéèrè wà lánàá ta ní tó bá dílé ní a máa tẹ̀síwájú lórí rẹ̀. So abẹ́ Allah subhanahu wa ta'ala ní ìwọ̀nba ta ṣe lálàyé fúnra wa, kójú kó ṣe wá láǹfààní ilé ayé ń bí àtọjọ́ gbé al-qiyama. Wa sallallahu wa sallam wa barika ala Muhammadin wa ala ahlihi wa ashabihi ajma'in. So àwọn tá bá ní ìbéèrè, mi rí ṣe tí ń kà wọ́n. Wọ́n kà yín o, nọ́mbà 5 ló dàgbọ́n. So àwọn tá ní ìbéèrè lánàá tí Ọlọ́run kádà ká dáhùn, ó dàgbé àwálé ní tọ̀ nọ́mbà 1 ṣé tànáàrí
Níbi pé tó bá fẹ́ ṣe Quran competition, pé tó bá ra pépà, pé kọ́kọ́ nǹkan tó máa kà sínú pépà yẹn, pé kí àwọn tó bá fẹ́ díje kọ́ gbà. Ṣé lè náà kó sí tẹ́tẹ́ títa?
mi gbọ́ question dáadáa.
Pé tó bá fẹ́ ṣe Quran competition, so wọ́n á kọ sáìtì tí ibi tí wọ́n ti yọ àyọkà fún wọn, wọ́n wá ra, so pé ibi tí ẹnì yẹn bá mú, ibẹ̀ náà ni wọ́n máa ti yọ àkókò sí.
Eléyìí kò kí ń ṣe tẹ́tẹ́ ní títa rárá, bó ṣe wulẹ̀ ó kéré mọ́, kì í ṣe tẹ́tẹ́. Àfà ẹ̀rọra tí ọbẹ̀ yẹn, àwọn èèyàn wà ń bí. Náà ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ní kọmọkóbó kíákíá.
Lọ́kùnrin bàbára lórí nípa pé bí àyàn lọ ibìkan, irú àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́ sí, ó wá lọ ṣiṣẹ́ site, mọ́ọ̀sì ilẹ̀ ni ó tó láti bíbà sí ká sọ pé bí a bá lè. So ìyẹn máa ń kí àwọn ohun ọ̀rọ̀ yan yòókù ìyẹn máa kí. So àmọ́ júmọ̀ náà, ìyẹn ò ní kí júmọ̀ náà ní ibi bẹ̀ yẹn. So kí ni ìdájọ́ ẹ̀rẹ̀ sọ nípa pé tí ọba àmọ́ èèyàn ọba fún yàn láyé fẹ́ ṣe sọ láti ní àsìkò fẹ́ ṣe sọ́lá, ọba fún yàn láyé fẹ́ ṣe sọ́lá. Àmọ́ ibi ọlá pé mọ́ọ̀sì yẹn ó tó láti sáìtì níbẹ̀, ó tó láti fi sí baálẹ̀ ní ilé lọ mọ́ọ̀sì. So àmọ́ ó fẹ́ ṣe sọ́lá ní àwọn táìmù yẹn.
Náà àkọ́kọ́ ni pé irú ẹni báyìí tó bá wà ní irú àyè báyìí, ẹ ṣe lẹ́yọ̀ kọ̀ọ̀kan kó lè bá kárí. Tó bá wà ní irú ibi tó lọ ṣiṣẹ́ ní site, tó wá gbé site yẹn wọ́n pé méjì ní mùsùlùmí, tí ọ̀nà tí wọ́n dẹ̀ gbà láti lọ kí júmà ó jìnà sí site. Àkọ́kọ́ kí wọ́n há wálà bí wọ́n ṣe dé ọ̀nà tó jì yẹn, bí wọ́n ṣe máa lọ tí wọ́n máa lọ kírun níbẹ̀. Lẹ́yìn tí wọ́n bá ṣe ọ̀pọ̀lọpọ̀ gbìyànjú tí ò bá rọrùn, àwọn tí wọ́n bá wà ní sáìtì yẹn kí wọ́n kóra wọn jọ, kí wọ́n máa kí júmà láàrin ara wọn, kí ẹnìkan ṣe kútúbà, kẹ́nìkan gbọ́, kí wọ́n lè mọ̀ fi kí júmà láàrin ara wọn.
Àwọn mùsùlùmí tó jẹ́ kí téèyàn bá bá wọn sọ fún wọn kí Báyà báyìí iṣẹ́ la wà fún.
Náà wọ́n ní àwọn mùsùlùmí yòókù ní kọbi ara sí wọ́n lẹ́nu iṣẹ́ làwọn wà. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, kí ẹni yẹn kó wáyè fúnra rẹ̀, kó máa lọ kí sí ibi tí wọ́n ti ń kí júmọ́ yẹn, kódà kó ṣe pé baálẹ̀ ló wà.
Sàmà lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ pé èèyàn gba wájú èèyàn tí ọ̀bá ń kírun ní ọ̀sán ìsìngbà tá à ń kí asùn ní mọ́ṣáláṣí àdúgbò. So kò sí máa mú nílé bọ̀ bàbá tó ní ìdìrò fún wa lẹ́yìn bàbá kírun tán, ó wá ń pè wá sákèsì. Ó ń pè wá sákèsì pé kò yẹ kí èèyàn gba wájú èèyàn, pé àárín ló yẹ kó gbà nǹkan kan. So nígbà tó ṣàfihàn yẹn délẹ̀ pé àdìsí òun láti ṣe lọ́wọ́ kìíní kan nǹkan kan. Àti wọ́n sọ̀rọ̀ yẹn délẹ̀, èmi wá ọ̀pọ̀sẹ̀ lọ́nà kan. Ọ̀pọ̀ tó fi ọ̀pọ̀sẹ̀ ni pé mo ní nǹkan tẹ́ sọ òótọ́ wà bẹ́ẹ̀, kò lẹ̀ sóòótọ́ bẹ́ẹ̀. Mo nínú àgbọ́yé táwa gbọ́ ni pé tó bá jẹ́ pé ká ṣe kí ìròjọ̀ náà, kò sẹ́ni tó ní láìsí láti gba wájú máa pé but àwa tá a jẹ́
Màmú, ẹ̀yin tẹ́ kírun lẹ́yìn mọ́.
káàkiri lẹ́yìn máa pé bóyá àlọ́ aláìyàn já ni àbí ọ̀fẹ́ gba àárín èèyàn fẹ́ gba wájú èèyàn kí wọ́n bọ́ síbi táyé wà ní pé ìyẹn bọ́ síbò, àbí tó jẹ́ pé tí ọba ń dá kírun pé kí wọ́n pè pé ilé ìrún náà kù ní àbí ìrànwọ́ yàn fúnra rẹ̀ pé wọ́n lẹ́tọ̀ọ́ láti gba wájú ẹni yẹn bẹ́ẹ̀. Bàbá yẹn ní rárá, irọ́, pé àti ìyàn dá kí ni o àjọ kí náà wọ́n ni o nǹkan kan pé yóò gbọ́dọ̀ gbà ń ṣe wá fẹ́ kẹ́ clarify àárín yẹn. Ìyẹn ni àkọ́kọ́. Ẹ jọ,
Àjẹ́ káwọn náà béèrè méjì.
question yẹn wà very important.
Ẹ máa ń béèrè question, ẹ má jẹ́ kọ́rọ̀ pọ̀. Ẹ béèrè, ẹ béèrè, wọ́n ní kẹ́ béèrè.
Question kejì ni nípa bísí àti ìfún mo fẹ́ bèèrè.
Ẹ̀dúnà, ẹ má bínú, ẹ̀dúnà. Ṣé ká béèrè?
Mo fẹ́ kí gbogbo wa jẹ́ àǹfààní ẹ̀ ní o, torí tí bá béèrè sí àwọn èèyàn lè máa wò wípé a ṣé kí ló ṣe bọ́dà yìí ló lẹ pé ẹ mùsùlùmí o. Nípa bẹ́sì àti ìfún. Nígbà tí mo wà kékeré tí mo jẹ́ bí mo wà bí ọmọ primary school, ó ní bàbá kan Jehovah Witness ni. So nǹkan tó sọ lórí ọ̀rọ̀ bẹ́sì àti ìfún yẹn, ó jọ ọmọ bí ìgbà tó jẹ́ pé ẹbọ là ń ṣe ní ibẹ̀. Ó jẹ́ ó sọ nígbà yẹn báyìí àwọn ọmọ tí mo lè rí kọ́ pé tó bá di pé àwọn tó lọ fún àti pé wọ́n gé aṣọ tó ń gbé wọn bẹ́sì àti ìfún yẹn, pé wọ́n fẹ́ gbé aṣọ ní wọn bẹ́sì àti ìfún, pé ìwé ìlọsí máa ń gáìdì àwọn ọlọ́pàá àwọn army wọn pé wọn kì í jẹ́ kí àwọn èèyàn láǹfààní àti wọnú bẹ́sì àti ìfún yẹn nígbà tó yẹ pé ẹbọ náà ṣe bẹ́ẹ̀ kó lójú àwọn tó lè wọ bẹ̀ ní ibẹ̀. So wọ́n fẹ́ kẹ́ clarify àárín yẹn, kí ni bẹ́sì àti ìfún yẹn gangan, kí ni ìdí tó fi wà bẹ́ẹ̀ àti kí ló wà ní inú ẹ̀?
Na ní talákọ̀ọ́kọ́, òní pé tí ẹ bá ń kírun, ẹ tó ń kírun ní òun nìkan, àbí ẹ tó ń ṣáájú àwọn èèyàn kírun ní ìmáàmù, èèyàn gbọ́dọ̀ fi sútúrọ̀, ìyẹn náà ní gàgá síwájú yàn. Lẹ́yìn tí gàgá bá ti wá wà níwájú yàn, ẹnìkan ò gbọ́dọ̀ gba wájú yàn kọjá. Ànábì sallallahu alaihi wasallam ó ní ẹni tí ó bá fẹ́ gba wájú yàn kọjá, pé kí ẹnìyàn kó dúró ní 40, ipò fi ń lóore fún ju pé kó gba wájú èèyàn kọjá. Bóyá 40 ọjọ́ ni, 40 ọ̀sẹ̀ ni, ọdún ni, oṣù ni, Ànábì ò sọ. Ṣùgbọ́n tó bá tẹ̀ ní kí ẹ dúró lógójì wákàtí gan, eléyìí nǹkan tó máa nìyàn lára ni. Ànábì ní eléyìí ọ̀pọ̀lọpọ̀ wájú ẹ tó kírun kọjá. Ẹni tó wá ń kírun lóhun nìkan yẹn, tó bá tẹ́nìkan wá fẹ́ gba wájú rẹ̀ kọjá, Ànábì ní kí èèyàn di ẹni náà, pé tẹ́ni náà bá wá pọ̀, pé kí èèyàn bá jà, pé fa inna ma'ahu Shaitan, pé èṣù ń bẹ pẹ̀lú rẹ̀. Tó lè nìyẹn. Ṣùgbọ́n tó bá wá jẹ́ pé èèyàn ń ṣáájú àwọn èèyàn kírun, àwọn èèyàn lẹ́tò lẹ́yìn èèyàn tí wọ́n kírun lẹ́yìn èèyàn, èmi ni ìmáàmù, mo láwọn tó ń kírun lẹ́yìn. So anybody lè gba ẹ̀yìn àwọn tó ń kírun lẹ́yìn èèyàn kọjá, lè bá wájú wọn kọjá lópin ìgbà tí wọ́n bá ti bá wájú ìmáàmù kọjá. Torí eléyìí a rí nínú hadith tó wà nínú Sahih Bukhari, wọ́n ní Ibn Abbas radiyallahu anhu ó wà lẹ́yìn tó gun kẹ́tẹ́kẹ́tẹ́ níjọ́ kan, ó dẹ̀ gba wájú àwọn tí wọ́n kírun lẹ́yìn ànábì kọjá. Ànábì dẹ̀ wà níwájú tó ń kírun. Ànábì wọ́n dẹ̀ kírun tán, ànábì ò bu ẹnu àtẹ́lù, ànábì ò dẹ̀ bú pé nǹkan yóò dá o ti bàrún wọn jẹ́. Ilé túmọ̀ sí wípé ẹ̀yin ẹni tí ó ṣáájú yàn kírun ní ìmáàmù, wájú ẹnìkan lè gbà kọjá, àbí wájú ẹ tó ń dá kírun ní òun nìkan tí ó ti fi gàgá síwájú rẹ̀, ṣùgbọ́n ẹ̀yìn wọn kò sí láìfi níbi eléyìí. Ẹni títí Baitul Atiq, eléyìí ọ̀rọ̀ tí ó gùn ni, ṣùgbọ́n ní kúkúrú rẹ̀, ẹ̀yìn aláìmọ̀kan ni ó sọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ aláìmọ̀kan kò ní di pé èèyàn ń fèsì lórí rẹ̀. Kò sí kankan tí ó pamọ́ nínú Baitul Atiq ẹ̀nà nínú Kàábà yẹn fúnra rẹ̀. Tábà lọ wo orí YouTube, a rí àwọn píkṣọ̀ bí wọ́n ṣe bá àwọn èèyàn tó wọnú rẹ̀ lọ́ṣọ́, bí wọ́n ṣe ń fọ inú rẹ̀, tí wọ́n ń kílìnì rẹ̀. Kò sí kankan tó jọ ẹbọ níbẹ̀. Inú ẹ̀ kan máa tó bá ráyè wọnú rẹ̀ náà, irun náà nìyẹn kí níbẹ̀. So òun dẹ̀ ṣe ní special people ni. Ṣùgbọ́n tó bá túlẹ̀ pé kí gbogbo èèyàn máa wọ bẹ̀, nǹkan tá ń pè ní stampede máa ṣẹlẹ̀, apá àwọn yóò gun ara wọn. Èyí tí a mọ̀ sí Hajarul Aswad táwọn èèyàn fẹnu kàn lásán, àwọn míì á gun orí ara wọn débi pé àwọn míì máa ṣe àwọn léṣe látara báwọn fẹ́ fẹnu kàn. Torí ẹ̀, Ànábì sallallahu alaihi wasallam, tí èèyàn bá ṣe ìṣára, èèyàn kàn náwó sí báyìí, eléyìí ó ti tó nípa pé èèyàn tí ẹ fẹ́ ẹnu kàn láti lè dẹ́kun kí iye rọ́ṣì àbí stampede kó má bàa ṣẹlẹ̀. So tí ẹ bá rí bẹ́ẹ̀ láti kan máa sílẹ̀ yẹn, irú nǹkan tó lè ṣẹlẹ̀ yẹn, òun ló jẹ́ kí wọ́n máa ti lọ́pọ̀lọpọ̀. So ilé yóò dẹ̀ mú pé wọ́n ń ṣẹbọ kankan bẹ́ẹ̀. So irú ẹni tó sọ eléyìí, wọ́n kàn ń wá àwùsọ àbí ń wá àdápa ọmọ ẹ̀sìn wa ni. So kò nídìí kí ẹ̀mọ́ tẹ́tí gbọ́ ọ̀rọ̀ jákujàku bẹ́ẹ̀.
Àwọn ẹ̀kùn tó ìbéèrè mi ni pé àkọ́sù sọ̀rọ̀ ẹ dákun, wọ́n sọ pé àwọn kan sọ pé ọjọ́ 3 ni, àwọn kan sọ pé fún oṣù ni, àwọn kan sì sọ pé àníyàn. Ǹjẹ́ ṣé bẹ́ẹ̀ náà ni ó ti jẹ́? Then èkejì ni pé.
Na ìgbé ìgbà wo ni sọ̀láàtì wo ni wọ́n ń pè ní kọ́sùrù? Yẹn ni sọ̀láàtì tí yẹn máa ń kí tí yẹn bá wà ní orí ìrìn àjò. Gẹ́gẹ́ bí Allah subhanahu wa ta'ala ṣe sọ wípé kò sí laysa alaykum junahu an taqsuru minas salati in khiftum an yaftinakum alladhina kafaru. Pé nígbàkigbà tẹ́ bá wà lórí ìrìn àjò àbí ẹ wà lójú ogun, pé kò sí ẹ̀ṣẹ̀ lórí yín tẹ́ bá dín ìrun yín kù. Ìwádìí ìrun kù yẹn, ìrun asiri, ìrun zuhr tó jẹ́ olóko mẹ́rin mẹ́rin, yóò mú wá ní méjì méjì. Gbàláyé wà fún wa láti mú eré wa nínú ṣẹ̀ríà. Àsìkò wá ní wọn èèyàn máa ń ṣe nígbà tí wọ́n bá wà ní onírìn àjò ni. Ìrìn àjò ọjọ́ mélòó ni? Sọ́jọ́ kan ni, méjì ni, mẹ́ta ni, àbí jù bẹ́ẹ̀ lọ ni? Eléyìí ẹnu àwọn afá òkú lórí rẹ̀. Àwọn míì wà tí wọ́n ní ọjọ́ 19 nìyẹn, 19 days. Àwọn míì wà ní pé tó bá ti ju mẹ́ta lọ, pé èèyàn ti di onílé nìyẹn. Ṣùgbọ́n èyí tí a faramọ́ òun náà ni èyí tí àwọn àfá ṣàlàyé pé lópin ìgbà tí èèyàn bá jẹ́ onírìn àjò, èèyàn ó máa ṣe kọ́sùrù, àyàfi tí èèyàn bá jẹ́ onílé. Èyí ìṣe kọ́sùrù yẹn yóò máa wà lágbé pé èèyàn kírun àbó ṣáájú àwọn onílé kírun. Ṣùgbọ́n tó bá yẹ pé òun ló ń kírun lẹ́yìn àwọn onílé, kò ní ṣe kọ́sùrù níbẹ̀, yóò kírun rẹ̀ pé, torí pé ìmáàmù onílé ni ìmáàmù kí irun pé. So àwọn wá ní bí yẹn ṣe ń jẹ́ onírìn àjò òní kí èèyàn lọ sí ibi tó jìnnà sí ilé èèyàn tẹfẹ́tẹfẹ́, tó ṣe bá mọ̀ nínú àṣà wípé lágbájá o, ó ti ṣe ìrìn àjò. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀rẹ̀ kejì wá ní pé ibi tó wà yẹn kò tí ì gbọ́ bùkátà rẹ̀, jẹ́ pé táwọn èèyàn náà bá rí wọn ní lágbájá onírìn àjò ni, ìgbà wo ló máa tó lọlé, kò tiẹ̀ tí ìdágbà tí ó tó lọlé. So ilé tí bùkátà rẹ̀ bá tí di gbígbọ́, ó ìwà ló ní onírìn àjò, àyàfi tó ń gangan fúnra rẹ̀ bá ti sọ̀rọ̀ ẹ̀ lónílé, ìmọ̀ pẹ̀lú ìṣesí rẹ̀ àbí pẹ̀lú àníyàn rẹ̀. Wallahu alam.
Ìbéèrè pé àwọn nẹ́tíwọ́ọ̀kì line tá máa ń lò yẹn, àwọn pákéjì mi máa wà tó máa ní ẹ lóòdù ₦100, máa fi gba 300, 400. Irú àwọn yẹn tí kò kó sínú rìbá ní àlàyé.
Wọ́n ní àwọn network míì wà tí wọ́n máa ń fúnyàn ní bonus àbí àwọn aláwọn ṣe bonanza, wípé ẹ̀ta ẹlójú ₦100, ₦100 yẹn wàá fi gba 300 àbí jù bẹ́ẹ̀ lọ. Pé ṣé eléyìí ò kó sínú rìbá? Eléyìí ò kó sínú rìbá lópin ìgbà tó ṣe pé àwọn fúnra wọn ni wọ́n fún yàn ní eléyìí, kò sí láì fi níbẹ̀. Èyí tí rìbá wà, àdẹ̀tí ṣe lé ní àlàyé lọ́pọ̀lọpọ̀, òun ni kí èèyàn yáwó lọ́dọ̀ wọn, ìmọ̀ kó yẹn tán kan wá sọ wípé bóró kìíní kan tí ẹ máa yáwó yẹn, àwọn ajá ₦10 kúrò níbẹ̀.
Ìyẹn yáwó ra kírẹ́dìtì oní ₦100, wọ́n máa ṣe kí ni, wọ́n máa já ₦10, wọ́n máa sẹ́ndì ₦90 síyàn. Ilé ní rìbáwọ̀ ilé náà.
Sáà ìbéèrè tèmi ni wípé tí obìnrin tó bá fẹ́ ṣe eré kan, ó sáré, ó ṣé ó lè wọ ìjáàbù kékeré tó lè bo àyà rẹ̀?
A ní obìnrin lè sáré, ṣùgbọ́n irú eré wo lobìnrin lè sá? Àkọ́kọ́ inú àwọn eré tó lè sá, ìṣe eré Olympic àbí eré tí ó ní àwọn ṣe eré ìdárayá ní National Stadium, torí pé irú àwọn eré báyìí kò sí bó ṣe lè sá wọn tí ò ní expose aura rẹ̀. Obìnrin dẹ̀ gbọ́dọ̀ dáàbò bo aura rẹ̀. Aura rẹ̀ náà ni àwọn nǹkan tí ó jẹ́ tí ṣe ìhòòhò rẹ̀ tí ṣẹlẹ̀ àdìgbò bò. Tóbìnrin kan bọ̀ wá ní òun fẹ́ sáré nítorí eléyìí, wọ́n lọ ìjáàbù péńpé. Ìjáàbù péńpé yẹn, tó bá dé stéèjì kan, atẹ́gùn máa padà fẹ́ ìjáàbù yẹn kó lórí rẹ̀. So eléyìí kò tiẹ̀ mọ́ wulẹ̀ ṣe rárá ni. Then àwọn afáàtà wọn ló lè sáré, wọ́n á ṣàlàyé pé ibi tí ó bá ti sáré, ó jẹ́ pé àyè tó jẹ́ pé àwọn obìnrin nìkan ni wọ́n wà níbẹ̀. Then tó bá tún máa wá sáà ní, ó gbọ́dọ̀ jẹ́ pé gbogbo àwòrán rẹ̀ òun ni ìjáàbù yẹn bò. Ìyẹn yóò bo àyà rẹ̀, yóò bo gbogbo ẹ̀yìn rẹ̀, kì í ṣe pé yóò wá sí ibì kan lẹ̀ lára rẹ̀ àwa ni àbí yóò wá mọ ilẹ̀ mọ́ lára ìrọ̀lẹ́ kò dáa.
Assalamu alaikum warahmatullah. Secondly, sí ọ̀gẹ̀. Secondly, fún bàbá tí a kó ní owó kan tó fẹ́ fún ní ìzàkà tó bàbá sábẹ́ ẹ̀ àti tọ́jú ọmọ náà fún bàbá ẹ̀ àbí bí ẹ̀gbọ́n àbúrò. Ìyàwó náà fún ìyàwó náà fọ́kọ. Tó fún ìyàwó ní ó ní owó wọn lọ́wọ́.